Ẹ ǹlẹ́ o ìyá.
Ẹ káre, yóò dáa fún yín o, ògì ọ̀yẹ́ yín o.
Àṣẹ, adẹ̀kọ́ àbójúbọ̀ oṣù.
Sòókò tí rósù.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ò jẹ́rìí bẹ́ẹ̀ ń tiẹ̀ rí.
Ẹ ṣeun ìyá wa. Bàbá ni a fún yín.
Ọ̀dà báyìí, bẹ́ẹ̀ ṣe wá mú wá lọ́dún yìí, ẹ̀yin náà lẹ́ mú wá.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àti rọ́dún elé àtúnrí tẹ̀lé.
Àṣẹ, àṣẹ.
Lágbára lọ́wọ́ àwọn onílẹ̀ yọmọ ju yín ṣe.
Àṣẹ, àṣẹ, Àṣẹ.
Ẹ ní ṣìṣe o. Ẹni mo ní ká ẹ kí o, òun náà kó àwọn.
Omi ló láyé ẹgbẹ́ àti wí. Omi làbùwẹ̀, omi làbùmú. Olúwa ló lè yẹ ká. Àfi bí ayé sọlẹ̀ sórí omi. Òrìṣà bí omi ṣàwá omi. Ẹ̀ṣẹ̀ máyọ̀ ní omi. Ẹ̀ṣẹ̀ máyọ̀ ní omi. Ẹ̀ṣẹ̀ máyọ̀ ní. Omi ló láyé ẹgbẹ́ àti wí. Omi làbùwẹ̀, omi làbùmú. Olúwa ló lè yẹ ká. Àfi bí ayé sọlẹ̀ sórí omi. Òrìṣà bí omi ṣọwọ́ omi. Ẹ̀ṣẹ̀ máyọ̀ ní omi. Ẹ̀ṣẹ̀ máyọ̀ ní omi. Ẹ̀ṣẹ̀ máyọ̀ ní.
Ẹ kéré káre o. Ọkọ ọdún o. Ọkọ yẹ̀dùn o. Ọdún ojú àpè ẹ̀kú yẹ̀dùn. Àṣẹ ìṣàmọ́dún o. Wọ́n ní ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè bá rí bó ṣe rí. Ó yá ògbé àtẹ mo pè ọ́ o, ìrẹtẹ̀ méjì mo pè ọ́. Ògbé àtẹ lodù tí ìwọ olókun bá wálé ayé. Akúwírí lẹ̀gbọ́n. Àtàjùbàkalẹ̀ awo òréré gbó. Yóò sí àtàǹpàkò bí ìlagbà lọ́wọ́ rí. Adífá fún ìwọ olókun sẹ̀ní adé. Lọ́jọ́ tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ẹbọ ní gbogbo ni wọ́n ní kó wá ṣe. Olókun bá rírú ẹbọ níbẹ̀ ó rú. Àwọn tí bá rírú ẹbọ níbẹ̀ arútà wá. Omi òrò ó lọ alákànní sàn tara sàn tara. Adífá fún ìrẹ̀ tó ti ń tẹ gbígbóná. Ìrẹ̀ ò tẹ gbígbóná mọ́ nílẹ̀ yìí o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní ìrẹsẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní ìrẹsẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní ìrẹsẹ̀. Ìrẹ̀ ò tẹ gbígbóná nílẹ̀ yìí o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní ìrẹsẹ̀. Ẹ kókù kó bá o. Àṣẹ. Eku. Àṣẹ. Ẹyẹ bí ẹyẹ. Àṣẹ. Ọmọ èèyàn á fọ̀n bí ọmọ èèyàn. Àṣẹ. Ọ̀rọ̀ ní tiná o. Ẹ̀rọ ní tómi. A kì í gbélé alákàn yakin. Bẹ́ẹ̀ la kì í gbélé olókun gbàwẹ̀. Ẹ kì í délé dànù lọ́rùn kò ní ojú tò lára ara òní ni wá. Àṣẹ. Gbígbóná la jẹ́ ń yẹ̀yìn tiẹ̀ bó bá balẹ̀ á dẹ̀rọ̀ ìran ẹ̀rọ fọkàn ìrógùn gbóná ànírógùn gbóná. Àṣẹ. Yóò mọ tùbà yóò mọ tùṣẹ fún wa. Àṣẹ. Gbogbo òre tá a wá sún bí lónìí yóò bẹ̀lẹ̀ dà gbogbo wa. Àṣẹ. Aboyún ìlú wa yóò mọ bí wẹ́rẹ́. Àṣẹ. Àwọn àgàn wọn mọ tọwọ́ àlàbòsùn. Àṣẹ. Ẹ àní ṣàṣetì o. Àṣẹ. Tá a wá péjú tá a pèsè tá a ṣọdún eléyà á tún ṣe lọ́dún. Àṣẹ. Ilé wọn lè Àpò ọdún ẹ̀mí ó sọ̀pọ̀ rẹ̀ o. Ẹ bàbá wa sòókò wọn ò lè wá ìgbà tá a sì ti rí tẹ́yìn tí wá wọn ti wá náà nù. Ẹ wàá bá fi àròkò yẹn bá fi jíṣẹ́ fún wọn. Ẹ wà ní bó ṣe fún wa lọ́dún, àwọn náà ni wọ́n fún wa lọ́dún tó ń bọ̀. Olúwo mi àsápì ọ̀la, ẹkùn tí ó jẹ kọ̀tà tí ń pètè òní. Àgbàgbá mìgọ̀mìgọ̀.
Akọni nu.
Mo kí yín o. Kẹ́ gbó kẹ́ tọ́ o.
Àṣẹ.
Yóò dáa fún yín o. Ẹ ní ṣàṣetì o. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wá láti yàn níyàn yín tẹ́ wá ń bá wa sọdún bí àmọ́ rírì rẹ o. Ẹ lágbára lọ́wọ́ àwọn onílẹ̀ ẹ̀ pàdé láyé.
Àṣẹ.
Ní tàdí mọ́nìkan tó wọlé o.
Àṣẹ.
Lẹ́yìn náà ṣe ń sọdún tí náà táwa náà ń bá yín ṣe gbogbo ìgbà tẹ́ bá sọdún tí náà àwa náà ó péjú pèsè Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀.
Àṣẹ wá.
Àṣẹ wa. Ó yá, ẹ má jẹ́ òtútù, ẹ pápá, ó yá, ẹ má jẹ́ òtútù.
Ayé yìí kọjá fẹnusọ. Ó àdìtú láyé, ó kọjá òye yẹn. Kò sẹ́ni tó lóhùn gbogbo tán, ilé ayé yìí lọ́kàn. Èdùà ló mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Kò mọ̀ sóhun tó pín sí ibì kan, ọ̀pọ̀ àṣírí ní ń bẹ láyé. Èdùà jẹ́ mi ní owó tèmi má ṣe jẹ́.
A ti gbé ẹbọ náà kalẹ̀, a sì dúpẹ́ wípé gbogbo ọmọ tí àkà kó wọnú epo ló kó padà.
Báwo wá ni ọmọ náà?
Bákan náà lọmọ ṣubú.
Ikú dé. Yéé! Ah! Ah!
Arákùnrin, arákùnrin, èmi ló dé.
Yéé! Yéé!
Arákùnrin, kí ló dé?
Àlùjànnú ló gé jẹ́ o. Àlùjànnú ló gé jẹ́ o.
Ẹ bọra, ẹ bọra kẹ.
Ó ti bọ́ síbi okùn ẹ̀mí mi o.
Arákùnrin, ọ̀yá tẹ́wọ́ ẹ.
Gbogbo ara yóò ṣe é gbé mọ́ o.
Ọ̀yá lanu, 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 lanu. Yà gbé mi, gbé mi.
Ọdẹ, wọn ló fi ibẹ̀ ni. Ọdẹ, mo dúpẹ́ o. Ọ̀ṣọ́run ni.
Ó ti parí iṣẹ́ tiẹ̀ nu. Ẹbọra náà ló fún mi. Ó ní ọjọ́ kọ́jọ́ tí n bá ti lò ó fún yàn kan, ó parí iṣẹ́ nu, ẹ̀mí kan ló lè ṣiṣẹ́ fún.
Wọ́n fi dóòlà ẹ̀mí mi.
Bẹ́ẹ̀ni, ojú ní lójú ṣàánú.
Dájúdájú ọdẹ gidi ni ọ́. Mo dúpẹ́, mo dúpẹ́ gidi gan, mo dúpẹ́, mo dúpẹ́. Ṣòkò ló kọ mi.
Kújẹ Kújẹ ń bọ́là ló kọ mi.
Ìlú Kọ́mọwá ni mo ti wá.
Ọ̀kàlẹ̀ ìlú Àápọn lèmi ti wá.
Ṣé mo dúpẹ́ o, mo dúpẹ́ ọdẹ. Bí ṣe é ṣe kò pín ibì kan lásìkò tẹ́mi rẹ bá sọ sọ́dọ̀ mi tó fẹ́ràn lọ́wọ́ látọ̀dọ̀ mi. Kàn sí mi, n ó ṣe ní kò ṣẹ́sù kò sọ́ka.
Àjọ lọ. Ṣòkò.
Lóòrọ̀ yìí ni wọ́n rìnrìn àjò.
Agbárí jábíjábíjábí o. Yé pa.
Ó dàbí ẹni pé mo lálejò.
Olúwa mi, sáà wá padà ni, a máa ti rìn jìnnà gan, díẹ̀ ló kà débi tá à ń lọ.
Fìyún lẹ̀.
Ẹ dákun, yín bá yín jíṣẹ́ fún wọn bí wọ́n bá dé.
Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni kò ṣeé fi rán mọ́.
Kújẹ omi inú àgbọn, ọmọ inú àtàrí, oró inú ọ̀sán, èdìdì ńlá, ọ̀rẹ́ mi máa bọ̀.
Mo bẹ̀rẹ̀ lábẹ́ ọ̀run, mo bẹ̀rẹ̀ lábẹ́ òṣùpá, mo wá rí títí débi ọ̀nà gbẹ̀pin. Ọ̀rọ̀ tó bá sì mú ní lẹ́sẹ̀ dé dórí, ẹ mọ̀ pé odidi ẹni ló fẹ́ gbà. Irú ọmọ mi bá wá fò sánlẹ̀ tó kú látàrí pé ń ṣàìsàn, ẹnu wo ni wọ́n fi máa pera mi ní akíkanjú ọkùnrin lójú àwọn èèyàn? Gbà mí, má jẹ́ ń tẹ́.
Èèwọ̀ nù, awo ọ̀gbọ́dọ̀ tójú ọ̀gbọ̀lì dáfánù tó bá kọ́wọ́ kan àdán kìíní èrò. Ṣe bó lẹ́gbọ́n obìnrin? Ẹ̀gbọ́n rẹ̀ obìnrin ń níṣẹ́ ṣe, yóò torí bọgbó lálẹ́. Nígbà tílẹ̀ bá ti wọ̀rọ̀ jìnnà, yóò jáwé oríṣi mẹ́sàn-án tọ̀rọ̀tọ̀rọ̀ rẹ̀.
Èrùgàlè kó dìde, èrùgàlè kó dìde, ewé tó sùn kó jí, egbò tó ràjò mọ́ ọ̀bọ̀, èrùgàlè kó dìde.
Bó bá sì ti ń já, yóò máa kó sínú odò, yóò wá gbóòrùn àtẹwé, yóò gbé lọ odò. Tó bá ti gbé lódò, yóò fọ ewé òun dáadáa lódò, yóò kó padà sínú odò, yóò wá gbé lọ lé tómitómi, yóò gbé kaná. Tó bá ti di lálẹ́, ẹ wà á mú, ẹ fi wẹ̀ látòrí délẹ̀. Ibikíbi táìsàn náà bá sá sí lágọ̀ọ́ ara rẹ̀, yóò bọ̀.
Èrùgàlè ǹdè, òjò dìde. Bí ewúrẹ́ bá bímọ ẹ̀ ní dìde, bí àgùntàn bá bímọ ọdọ ẹ̀ ní dìde. Èrùgàlè ǹdè, òjò dìde, ọ̀fẹ́ fún. Gbéra lé òdìdé, ó sì fi pa gbogbo ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, látòrí dàtẹ́lẹ̀ ẹsẹ̀ rẹ̀ náà mo fi pa. Òjó.
Máa fọhùn tí ọ̀dà kan mi Ọlọ́run o. Máa fọhùn tí ọ̀dà kan mi Ọlọ́run o. Ìwọ ló dá mi tó dá ẹni tó ní. Ìwọ ló dá mi tó dá ẹni tó lọ́rọ̀. Má fọhùn tí ọ̀dà kan mi Ọlọ́run o. Bẹ́ẹ̀ bá lówó ẹ fún mi, bẹ́ẹ̀ bá lọ́sọ̀ ẹ ta mí lọ́rẹ. Ọlọ́run tó dára bí eléwé, lọ́run náà ló dára bí aláṣọ o. Má fòun tó dáa kàn mí Ọlọ́run o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣeun o, ojú ò ní tì yín, ẹ ní dààmú o, ìpọ́njú ayé ò ní dé bá yín. Àrífẹ́sẹ̀ sí o, àrífẹ́sẹ̀ sí o, orí mi má jẹ́ ràrí fẹsẹ̀ sí o. Àrífẹ́sẹ̀ sí o, àrífẹ́sẹ̀ sí o, orí mi má jẹ́ ràrí fẹsẹ̀ sí o. Má bọ̀ ohun tí ọ̀dà kan mi Ọlọ́run o. Mọ̀ fọ́hùn tí ọ̀dà kan mi Ọlọ́run o.
Rírí ibùkún ni tẹ́lẹ̀. Ayé ni.
Ta ni o?
Bàbá bòde.
Ẹ̀yin ẹ káàbọ̀. Èmi náà ti ń retí ẹ dákun, ẹ má bínú o. Ẹ dákun, ẹ bá mi fọwọ́ bá ẹ, tó bá di ẹ̀mí yóò mọ̀ pọ̀ jù báyìí.
Gbẹnu sọ́njọ́. Ìgbà wo gan ló sọ fún ọ tẹ́lẹ̀? Lọ́dọọdún tó bá kó ọsàn èrè pé wá wà ká gbàlúmọ̀ wá, ó tún délé tún di sírí ọ̀gẹ̀dẹ̀ kan. Ìgbà wo ló tó fẹ́ dáa fún náà? Ẹ wo eléyìí ò lè jèrè o.
Ẹ dákun, ẹ dákun, ẹ má bínú. Ibi tọ́wọ́ eku mọ onífi ń bọ́jú mọ.
Gbẹnu sọ̀rọ̀ owó eku wèrè wo. Ẹ̀wẹ̀ lu bí bara.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Kí ni ṣe yín náà? Ń bá bọ̀ díẹ̀ díẹ̀. Èyí ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe láàrin ìlú yìí lọ́dà. Ẹ̀yin ò mọ̀ pé ọba kan ṣoṣo ní bẹ láàrin ìlú yìí, ó sì ní gbogbo òṣàkọlẹ̀ tọ́ sí. Èwo ni ti yín?
Ẹ gbé kọ́ adàgbàmọ́jẹ̀ra òfin ìwọ jáde bọ̀ kó lánú gbàgà.
Mo tún lo ẹ fún ẹnu ẹ ń dùn. Ìwọ jáde bọ̀, ó ń lanu gbàgà, ó ní ọba kan níbẹ̀ láàrin ìlú. Dúró ná, dúró ná, kí ni ìyàtọ̀ tó wà láàrin ọba àti bàbá wa Kújẹ? Ìyàtọ̀ díẹ̀ náà ni lẹ́yìn adé orí lásán ló wà láàrin ọba àti bàbá wa Kújẹ. Wàá lanu gbàgà, ó ń lanu pé bàbá tiwa báwọn. Ẹ wò, ẹ má jẹ́ ń tàn yín o, kí n má tàn orí yín ò pé. Ọ̀rẹ́ yín gidi, ọ̀rẹ́ yín gidi gan.
Ẹ jẹ́ sọ fún yín, kẹ́ ẹ sọ fún yín tó ń pera rẹ̀ ní Kújẹ́ àbí kíni, kó so wí agbẹjẹmọ́wọ́, bí bẹ́ẹ̀ kọ́ yọkàndínú yọ̀ǹjọ́ kan. Ike ta ní báyìí, ẹ mọ nǹkan kan ní tó ń ṣe yín báyìí ní ìsìn ni pé n ó da yín sí torí kí ìyá yín ó lè pọ̀ lọ́jọ́ orí yín ó ṣe gùn. Ẹ mọ̀ mí ni èmi Ògúngbẹ̀san àfi ọ̀tá àgbọn kan pa igba erin. Tí ẹ bá ṣe pé mo ṣàánú yín àti pé mo fẹ́ kẹ́ ẹ lọ rè jíṣẹ́ fún Kújẹ́ tó ń pera rẹ̀ ń kẹ́ ẹ sọ fún pé kó ṣèwé àgbéjẹ́ mọ́wọ́, bí bẹ́ẹ̀ kọ́ n ó dáṣẹ̀ rí àfún. Àgọ́gọ́ rẹ̀ tí kẹ́bì tí ń káwùsà ìjọba káòdì ẹ̀yìn ìjọ náà ní ọ̀yà tó bá ìkàn mí pẹ́rẹ́.
Kí àwa lanu káwa jíṣẹ́ fún bàbá tiwa Kújẹ pé kí wọ́n má dẹrú rẹ̀ wò mọ́ lẹ́nu tiẹ̀. Ẹ iṣẹ́ tó rán wa àwọ̀ wà jẹ́ o, ṣùgbọ́n tá a bá jẹ́sẹ́ náà tán tí ẹ̀sìn tiẹ̀ bá dé, ojú wa báyìí méjèèjì ni ó ṣe.
Bàbá o, bàbá, bàbá, ẹ bá pẹ̀lẹ́, ìyàwó àfẹ́sọ́nà yín mọ̀ ni. Ṣàlẹ̀ wá.
Kí ló ṣe Ṣàléwá?
À ń bá ròhun àtògúngbẹ̀san. Mo ní Ògúngbẹ̀san ìmọ̀ sọ fún bàbá, ó ní kí ni bàbá ó ṣe.
Ṣàléwá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àtògúngbẹ̀san.
Bẹ́ẹ̀ ni.
Ó ní wọn. Ó wá ní kí ni mo ṣe. Ìwọ náà sì gbà pé kí ni wọ́n ṣe àbọ̀ ọ̀gbà bẹ́ẹ̀.
Bàbá, mi ò gbà, mi ò gbà, mo ṣe ní wá.
Wọ́n ti
Bàbá, bàbá, bàbá.
Ògúngbẹ̀san, ògbójú ọdẹ tó ń tapó. Ògúngbẹ̀san fi ọta ìbọn kan ṣoṣo pa igba ẹrú nínú igbó. Ó fi owó túùpù ra igba ẹrú. Àrìnpàǹtògùn, àrìnpàǹtàpátá.
Ọ̀kàrí aya mi, rẹ́fẹ́rẹ́fẹ́ epo ojú ọbẹ̀ bá ọ̀rọ̀ bẹ̀ a ò mú yàn. Ọmọ Ṣàléwá tèmi nìkan ṣoṣo, ó wá fi ọ̀dẹ̀dẹ̀ mi Ògúngbẹ̀san fìdíkà wo n ti ń bẹ́ẹ̀ nù rẹ̀, ògùn òwò yóò sì dá sí.
Àṣẹ. Àṣẹ.
Ó wàá bísun, ó bí wà lẹ́lẹ́ mi Ògúngbẹ̀san.
Àṣẹ. O ò tiẹ̀ wá bẹ̀rù Kújẹ́.
Èmi ní ń pè báwọn.
Kújẹ́ Bọ́là.
Ara apá bàtà apá jagunjagun etí ẹ̀. Èmi ni Ògúngbẹ̀san. Ọdẹ ni mí, ọdẹ tó gbójúgbóyà lèmi. Èmi ọdẹ tí pa túùkú tí pẹ̀fọ́n nù gbó. Ìbọn tí mo fi ń pa túùkú tí mo fi ń pẹ̀fọ́n, bí n bá dojú rẹ̀ kọ́ alákọ̀ọ́rí lásánlàsàn wò ó lọ́ba tán. Ẹ ẹ wò ó, jẹ́ n sọ kínní kan fún ọ o Kújẹ́, èmi ń sọ tẹ́lẹ̀ ni gbogbo gúlégúlégúlé rẹ̀ wọ́n sọ ni ìjọ kan ń bọ̀ tí wọ́n kì báyìí, tí wọ́n mọ ogun náà rẹ̀, tí wọ́n kì bọ́ mi, wọ́n ò re gbogbo ìyá apá rẹ̀ ni. Èmi má jẹ́ ń sọ̀rọ̀ jù, kì í má sọ̀rọ̀ kọjá iṣẹ́ òòjọ́ mi. Ẹ ìwọ ọ̀sán àti rí mi báyìí, ẹ ń jẹ́ ń wọlé sí báwọn bàbá mi ṣe kí n wá gbàgbọ́ ọdẹ lọ.
Ọ̀dà náà.
Kí ni?
Orí mi.
Ẹgbẹ́ orí ẹni náà ní ńlá ní ọjà ẹ̀kọ́ bára dáadáa.
Yé!
Ṣàléwá.
Orí mi o!
Ṣàléwá. Ṣàléwá.
Orí mi o!
Irọ́ o.
Orí mi o!
Irọ́. O ní. Ṣàléwá. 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 Yé! Ṣàléwá, orí mi ò yé. Orí mi ò yé. Iye ká mọ̀ ọ̀dà yé. Orí mi ò, ẹ gbà mí, ẹ gbà mí o.
Ṣéwé lápè wọn mọ́jà wọn ni àdúgbò náà wọ́n tún máa wà. Ikú mà fẹ́ solóògùn dèké.
Ilé ayé o kò pín sí ibì kan. Alágbára mọ́mẹ́rò bàbá ọ̀lẹ́gbọ́ kò pín sí ibì kan. Ayé pé gbà ó jọ ẹgbẹ̀rún lọ kò pín sí ibì kan.
Ṣé bí agbára ayé kò pín sí ibì kan o. Mo rìn títí mo rí wípé ọlá ayé kò pín sí ibì kan.
Arìnrìn àjò ni mí, abala tí ń wọ́ ni mo sì ń lọ.
Abala tí ń wọ́?
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà tọ̀nàtọ̀nà.
Mo mọ.
Abala tí ń wọ́ nọ̀sẹ̀ díẹ̀.
Elédùà ó ràn mí lọ́wọ́. Àtìdájí àtàárọ̀ lónìí ni mo ti wà ní ìrìn àjò yìí, ó sì ti rẹ̀ mí, agara ti dá mi, ó yẹ ẹ lè ṣàánú mi kí n rí nǹkan díẹ̀ jẹ.
Ẹ wò ó, n ò lè tàn yín o, ikú wọlé ahoro bá ń sá ni o. Kò fọ̀sẹ̀ tí ò ní nǹkan. Èmi gan à ń bẹ lọ́ọ̀ ni mo wà. Ẹ àmọ́ kò tó nǹkan ní sọ ní ìdáhùn. Ẹ jẹ́ ń bá yín wọlé bóyá mo rí nǹkan fún yín. Torí mi gan à ń bẹ lọ́ọ̀ ni mo wà o. Bá yín wọlé. Ẹ wò ìyá, ẹ ní kó kéré o, ẹ bá ń fọwọ́ bà bẹ́ẹ̀. Ẹ má bínú, èmi gan kò sí nǹkan kan lé ní. Ọ̀dà Ọlọ́run ó sọ yín o.
Ẹ ṣeun. Ẹ dákun, kí ló kọ yín?
Orúkọ mi, Ìlọrí ló kọ mi.
Ìlọrí. Ẹ wò, fún oore tẹ́ ẹ ṣe mí, èmi gan ó padà wá kélédùmarè ó ràn mí lọ́wọ́ kí n lè ṣẹ̀san oore yín fún yín. Ó padà wá san ọjọ́ lágbára Ọlọ́run. Ẹ ṣeun bàbá o, ẹ ṣeun o, ẹ ṣeun o.
Ẹ pẹ́sẹ̀ ńlẹ́ o.
Ẹ ṣeun o.
Ilẹ̀ ti sú o.
Ẹ ṣeun o.
Ẹ mọ́ rọra o.
Bàbá.
Ríro rẹ̀ ó ṣe o. Àmọ́ Elédùà ṣe kan kò jọ kan o. Bábuké bá rárọ yọ sàmí o. Àti pé ẹ̀gbọ́n náà àṣẹ tèmi náà san jù ń bẹ láyé yìí. Wẹ́ wọ́n jẹ́ atanra wa, ọ̀rọ̀ tèmi gan ọ̀tọ́ pẹ́.
Àrífẹsẹ̀ sí o.
Wo
Àrífẹsẹ̀ sí.
Àfàìmọ̀ kọ́ ọmọ náà rìn fẹsẹ̀ sí ọ̀hún. Níbi ojú rẹ ló fọ́, etí rẹ ò sì di. Ebi mo ti wí fún ọ wípé kó yé gbégbá abára rẹ kọjá ní àyín. Wo bàbá ò lẹ́nìkan rí o, à ń bọ̀ sí bọ́ sí oníbàárà lásánlàsàn.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Akílápá.
Ó ìyá wa.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí bàtà ni.
Èmi ni ìyá mi, èmi ni.
Mo ti ṣàlàyé fún lákàìmọye ìgbà pé kó yé gbégbá abára rẹ̀ kọjá ní àyín. Àmọ́ ó dàbí ẹni wípé etí títí ń yọ òsínbàtà lẹ́nu.
Ìyá mi, ẹ ṣàánú mi.
Òṣìbàtà.
Ìyá mi.
Bí ọ̀rọ̀ ẹni tí ń bọ́ṣọ lọ́rùn ẹni nígbà òtútù. Àtẹni tí ń bu ọtí kíkan fúnni mu nínú ẹ̀rùn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹni tí ń dárin fúnni nígbà inú ẹni ò dùn bẹ́ẹ̀ lórí. Inú wa ò dùn lọ́dẹ̀ yìí o. Wá mọ́ lọ, wọn ò mọ̀ ránṣẹ́ pé ọ́, ṣùgbọ́n wọn ò ní kí wọ́n fún ọ lówó ìdákọ̀mù.
Ẹ dákun ìyá mi, ẹ dákun. Àwọn àná lè gbólóhùn tẹ ẹ fọ̀kalẹ̀ yìí, ó jẹ́ n mọ̀ wípé ọ̀dẹ̀ yìí ò dùn. Ẹ dákun, ṣé mo lè mọ ohun tí ń ṣe?
Bàbá mọ̀ kí lọ́ọ́ ṣe.
Mọ́ jágbe mọ́. Ọ̀rọ̀ náà ò kúkú mù láàrin ìlú. Bétí rẹ̀ bá wá di sí i tó ì tí ìgbàláyé ọ̀rọ̀. Ara ọmọ mi ò ju ọkùnrin kan ṣoṣo tí ń bẹ lẹ́ẹ̀dẹ̀ yìí. Ara rẹ̀ ò yá. A sì ti jáwéjáwé, a ti wagbòwagbò láti bí òṣùpá kan sẹ́yìn. Kọ̀ náà ni gbogbo ẹ̀ ń já sí. Òun nu ire o.
Ìyá wa, ìyá wa, ẹ dákun torí Ọlọ́run. Tẹ́ ẹ bá nípò ọ̀rọ̀ mi lọ́rọ̀ oníbàárà lásán, ṣé mo lè réyìn àti bàbá?
Èmi àti bàbá.
Lórí àárẹ̀ tí í ṣe àbúrò mi òjò náà ni bàbá.
Ó ṣe àkàn.
Mo bínú, Elédùmarè fún mi ní òye kan lórí ọ̀rọ̀ òun ni, tí mo sì mọ̀ pé tá a bá tọ̀ bí Elédùmarè ṣe là á kalẹ̀, á dùnnú kẹ́yìn lórí ọ̀rọ̀ náà ni.
Ẹkùn mọ̀ kú àfọ́bà o. Ọmọ tó kú ó sì fàyẹ́ ẹ̀ lọ́pàá lọ. Bí ọba wa jẹ́ bẹ́ẹ̀, bọ̀ wá bá mi ní bùbá mi ò pé mo ṣe ń wọ̀ ọ̀hún tó ọba pé o tó bóde. Kókó kúrò ní ìkí tó ọfẹ́ jẹ̀wẹ̀.
Òṣìbàtà, Òṣìbàtà, baálé mi, kọ́nàkọ́nà orí ọ̀ká, Òkùnsẹ́kùnrin ẹgbẹ́ yànnàyànnà. Ẹ dákun, ẹ bá jẹ́ ká gbọ́ tẹnu rẹ̀ wò náà. Ọgbọ́n á máa yá ẹnu aṣiwèrè lò nígbà míì. Àìsàn tó ṣolókùnrùn tó kọ̀ tí ò lọ, òun ló jẹ́ kólókùnrùn mọ oríṣiríṣi oníṣègùn. Ẹ jẹ́ ká gbọ́ tẹnu rẹ̀ wò náà, ẹ dákun.
Ọ̀bùrú máa ń gbọ́.
Ẹ má bínú. Tẹ́ ẹ bá ní pé ọ̀rọ̀ mi lọ́rọ̀ oníbàárà lásán, èmi bá ní ẹ jẹ́ kí ìyá wa ó ṣẹlẹ̀ lóore.
Ṣẹlẹ̀ lóore bíi ti báwo?
Ṣẹ́yìn ò mọ̀ wípé gbogbo ẹni tí bá ń gbálẹ̀, irú wọn ń ṣẹlẹ̀ lóore ni, ilẹ̀ sì lóore tí ó ṣe padà fún irú onítọ̀hún bẹ́ẹ̀. Ìyá wa, tẹ́ ẹ bá lè ṣe tí mo fẹ́ sọ yìí, tí ìyá wa bá lè yọ̀ǹda àwọn ẹrú àti àwọn ẹ̀ṣọ́ ní ọjọ́ 3 kí wọ́n má fọwọ́ kanlẹ̀, kó jẹ́ pé ìyá wa fúnra wọn ni wọ́n mọ̀ gbálẹ̀ inú ilé tí wọ́n bá gbogbo àyíká kó mọ́. Èmi mọ̀ wípé wọ́n sílẹ̀ lóore, ilẹ̀ ó sì ṣe àwọn náà lóore padà. Òjò ó dìde kò lórí àárẹ̀ tí ń ṣe.
Báyà! Lórí bí mo ṣe ń wọ̀ ẹ́, tó o bá pẹ́ kó o tó kó agbára rẹ kó wájú mi, ọ̀pá tó o mú lọ́wọ́ yóò gbòsí ọ̀la. Ọmọ bó ibi tó mú gbàdá dé yìí.
Ẹ má bínú bàbá wa, ẹ má bínú.
Ẹ dákun, ẹ bá jẹ́ àgbìyànjú ohun tó sọ̀kalẹ̀ náà ti pọ̀ jù. Ẹ jẹ́ àgbìyànjú ẹ̀ wò.
Ọ̀ ń kọjá yìí rẹ.
Gẹ́gẹ́ bí mo ti sọ fún ọ wípé wọ́n padà yọjú sí ọ láti san oore tó o ṣe fún mi. Gbà, tó bá ṣe díẹ̀ kó o jẹ, tó o bá ti jẹ tán, gbogbo ohun tó o bá ti dáwọ́lé báyìí yóò mọ já sí rere fún ọ ni. Bó o ta iyẹ̀pẹ̀ ilẹ̀ yóò já sájé fún ọ. Kódà kó o kó imí ẹran, ajé ńlá ni yóò já sí fún ọ o. Gbogbo ohun tó o bá ti wá ń rò lọ́kàn rẹ báyìí yóò mọ ṣe é ṣe fún ọ ni. Kò wá tún ní sípa ayé kankan tí ò lè ka ọmọ. Àmọ́ o, má bomi ṣọ̀tá o, má sì kọjú ìjà sómi.
Ìyá. Ìyá. Òun máa bàjẹ́ o.
Ilé ayé kò pín sí ibì kan. Agbára mọ́tò bàbá ọ̀lẹ mọ́ kò pín sí ibì kan. Ayé pé gbà owó ẹgbẹ̀rún lọ kò pín sí ibì kan. Ìrètí agbára ayé kò pín sí ibì kan. Mo rí títí mo rí wípé ọlá ayé kò pín sí ibì kan. Alágbára la ṣe mẹ̀dọ̀ torí kò pín sí ibì kan.
Ẹ mọ yáṣẹ o.
Olówó náà sùúrù sí torí ajé kò pín sí ibì kan. Ipò ńlá tó ń bẹ rọra mọ́ ṣe torí kò pín sí ibì kan.
Èé, baálé mi, ẹ̀yin gan la bá mọ̀ pé ní adẹ́rìn pòṣónú.
Ẹ̀sọ́ ló láyé ò rọra kò pín sí ẹ rọra
Àjàlá tá ń nà ọ́. Mi ń bí wọ náà ni, ń bí wọ lọ sọ mí da láwàdà abẹ́lé. Gbogbo ohun tí mò ń bẹ ló kan àyà mi kò ju bí n ṣe máa rí yìn rẹ̀ ń ta gbogbo ìgbà.
fọwọ́ ayé pátá ojúrẹ́nu lè ẹni àfojú
Bàbá ń bá rí ẹ wá ni pé tọrọ ẹ̀kẹ́ rẹ yìí àti tó ń dójú rẹ yìí àti ìjítẹ́lẹ́dùn àfi jogún fún ọ látòdì ọ̀run yìí, ó máa dá mi lọ́rùn, àti pé orúkọ rẹ adùn Wọ́n jẹ́ ń tọ́ ọ́ torí rẹ lè nílùú àti ṣẹ̀dá mi wáyé.
ìwà tó láyé síbi lónìí
Baálé mi, ṣé bí mo rẹwà tó bá o?
Àbùkù ọ̀rọ̀ nù, ìwọ gan lẹ́wà.
Ń dáadáa lè pèsè rẹ̀, èrò dáadáa lè sì rò, ṣùgbọ́n ọ̀kẹ́rẹ́ tó ti gbòógì ìrókò òun lọ́dẹ yín fẹ́ gẹ̀gùn dé. Ẹ wò, adólúmọ̀dá kàmọ́ nínú ibi orí dání sí là á gbé, orí sì ti wo bire fìdí mi kà.
Bóyá tí mò ń wí òye yín ni o, wọ́n tọ́jú yín kọjá bí sòókò ti lè ṣe lọ. Àti pé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé yín fúnra yín ṣàjòjì láàrin ìlú yìí. Gbogbo òlú yóò lè rere oko mi tán. Elédùà sì fèrè sí ọwọ́ mi kékeré kọ́.
Ẹ mọ́ ròyìn ara yín fún mi, irú èyí ra rẹ̀ lọ́bẹ̀, ọ̀nà ò lè gbá bí ẹ fojú sùn. N lè fẹ́ yín, kódà yín lè yàn yín lálẹ́.
Kí ló dé?
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ni? Mo ní adólúmọ̀dá kàmọ́ ni mí. Ẹ gbọ́ ni è.
Adólúmọ̀dá kàmọ́.
Ìyàwó ọba ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹni tó ti fẹ́ olú kò tún lè fẹ́ àwọn ọmọ abẹ́ ẹsẹ̀ rẹ̀ mọ́.
Sọ́ba ń sòwò kò ní.
Sẹ́yìn ò mọ̀ pé adé orí ló pààlà sáàrin ìsòkò àtọlọ́jà ni. Ẹ wò, ẹ mọ̀ bá ṣe yín lọ.
Akílápá.
Ó bàbá.
Wọlé wọlé. Òní ló pé ọjọ́ kẹta àtìyàwó mi ti ń gbálẹ̀. Ó sì ní tó bá ti gbálẹ̀ fún ọjọ́ mẹ́ta, ọmọ mi yóò dárayá, yóò jáde, yóò dìde ní dùbúrà àìsàn. Ó wá gbálẹ̀, ọmọ ò dìde. Èyí tó túmọ̀ sí pé ó fẹ́ fìyàwó mi ṣẹ̀sín, ó fẹ́ kó ṣiṣẹ́ agbára tí ò lérò, ó fẹ́ yẹ̀yẹ́ lójú àwọn ẹrú àti ìwọ̀fà tí mo kó jọ ni. Má gbọ́ o, bọ́ ọ bá rí ojú tó fi wòkè tó fi wọlẹ̀, ọmọ tó mú lọ́wọ́ kọ́ bọ̀ wòkè kọ́ bọ̀ wọlẹ̀, kó wò pé òun ṣe tán àti wọ̀. Tí ọmọ mi ò bá wá dìde ní dùbúlẹ̀ àìsàn gẹ́gẹ́ bó ti wí, ó bá òrùn yìí wọ̀ ni. Jàǹjà rẹ ni wọ́n fi ránṣẹ́ sí mọ̀lẹ́bí.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun. Ẹ bàbá, bàbá, ẹ àwọn dà?
Wọ́n ti lọ.
Wọ́n ti lọ. Ah, oh, oh, ah, ah, Elédùmarè, ah, bọ̀dá gbà. Ilẹ̀ tó tẹ́jú la wà yìí.
Ilẹ̀ tí tẹ́jú la wà.
Ibi ìtẹ́jú.
Ó tẹ́jú.
Ṣé yẹ̀pẹ̀ ilẹ̀ rèé? Elédùmarè, Elédùn ọmọ àrè, Elédùn tó máa rè, ó ṣàánú mi kó gbóhùn mi ṣàṣẹ. Ìwọ ọlọ́jọ́ òní, Olódùmarè, gbóhùn mi ṣàṣẹ. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò ọ̀kà gàṣẹ́ pèpèlè tí ń gbé ní mì bíi kàlùkàlù. Lẹ́kùn mọ́kànjú mọ́ mi lákòókò yìí. Bíbí wọ́n ní ẹyin tó bá ṣèwọ́ lè lóore olóore tó máa ń ṣe fúnrú wọn. Mẹbí ìwọ nìyá àwọn èèyàn, látara rẹ lọmọ ará ayé ti jáde. Àtẹwé àtẹgbò, ìwọ ilẹ̀ ló pèsè wọn.
Àtọmọ mi, wọ́n pè mí àtọmọ mi lákòókò yìí, wọ́n fẹ́ kú ilẹ̀ jẹ́ kó mọ́ kànjú mẹ́mi àtọmọ mi. Ilẹ̀ ògèrè àfọkọ́yẹrí alágbó kàṣánú wà.
Baálé mi, ẹ mọ̀ bọ̀, mo ti kẹ́rù mi dé o. Baálé mi dà, lè bá ń ké sí wọn pé mo ti dé. Àní baálé mi dà.
Baálé yín.
Baálé mi.
Adùn, mo ti ń retí rẹ.
Ẹ wò ó.
O káàbọ̀. Ó sì báyàwó tuntun gbẹ́rù wọlé. Ó yá, gbẹ́rù wọlé, gbẹ́rù wọlé, ìyàwó ti.
Baálé mi, baálé mi bá ń kẹ́rù mi lọ. Ẹ ṣeun. Baálé mi ó, baálé mi, baálé mi ó. Ìlọrí, Ìlọrí.
Ṣe bẹ́ẹ̀. Òjó Òṣìbàtà, bó o lo ṣe ṣe.
Elédùmarè ni ẹja fi ọpẹ́ fún, ẹja dúpẹ́ fún Elédùmarè.
Òjó ọgbádùn Òṣìbàtà, ó rí ẹ mọ́ńkele, kí ló wà nílẹ̀ yìí?
Iṣu, ẹ mọ̀ sí o.
Apẹ̀rẹ̀ sunu ẹ èyí kọ́.
Ẹ mọ̀ ṣeun, ẹ ṣeun o, ẹ ṣeun.
Ọ̀yá wa gbà lọ, kí ni mo gbé fún bàbá rẹ yìí?
Ah ah, wọ́ndà wọ́ndà, owó wọ́ndà, ah, òbítíbitì owó rèé o.
Ah, tí ì rí nǹkankan.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ó rí kọ̀tán síbẹ̀ o, oore mọ́ni gbàgbé kan tí wọ́n ti fún ọ wó ọmọ rẹ yìí mọ́ńkele, látòní lọ ó ti dìyàwó Òjó. Gbogbo ohun tí ó bá lò tí ó fi dàgbà tí ó fi di pé ó ń wọlé ọkọ, ìdílé yìí ọmọ gbé.
Ìyàwó Òjó.
Ọ wá rí ohun tó kù ń bẹ̀ nígbà tí òun fi ẹ̀mí bọ́ lọ́hùn pàdé, tẹlẹ́dùmarè ń yanjú tẹni ẹlẹ́ni látọ̀dọ̀ rẹ̀, kìí ṣe tọ́ọ̀fù ẹ̀mí bọ́ lọ́hùn sọ̀rọ̀ nípa kójú rẹ̀ ọ̀la.
Àdìtúmọ̀ lélẹ́yìn o, kò yé mi náà ni. Elédùmarè ò tí ì fún mi lóye ọ̀rọ̀ òun ni, kò yé mi. Ẹ ṣáà jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ká fi Elédùmarè lọ́wọ́.
Èyí tó túmọ̀ sí pé fìtílà kan kì í rí di ara rẹ̀. Ọ̀dà lónìí lójú òní ọ̀la. Wọ́n wọlé bọ̀.
Wọ́n dúpẹ́ o.
Wọ́n wọlé bọ̀.
Ojú mi ọ̀la.
Ọ̀yà mo mú bàbá rẹ̀ wọlé. Mú bàbá rẹ̀ wọlé.
Ojú mi ọ̀la.
Lónìí lójú rẹ̀ ọ̀la.
Ojú mi ọ̀la.
Ayé yìí ò pín o, kò pín sí ibì kan. Ayé yìí ò pín sí ibì kan. Ayé yìí ò pín sí ibì kan. Àdìtú láyé ó kọjá òye yẹn. Kò sẹ́ni tó lóhùn gbogbo tán ilé ayé yìí lọ́tàn. Èdùà ló mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Kò mọ̀ sóhun tó pín sí ibì kan.
Mi ò réèyàn tó jọ wọ́n o.
Bẹ̀ láyé. Èdùà jẹ́ mi.
Ṣó lè jọ nǹkan tí mo rò?
Kí ló ń rò?
Ilé Ìlọrí ni.
Ìlọrí? Irú nǹkan wo ló ń rò nínú?
Ìwọ mọ̀ pé ìwàkúwà làwọn nǹkan tó bá sọ̀dà.
Olúwa mi o. Sọ́kọ̀ ikú láti mẹ́ja kákò.
Ibo lẹ rí sí?
Olúwa mi, ọ̀dọ̀ Ìlọrin náà ni. Ńgbà àṣìdọ́dọ̀ wọn pé kán máa tẹ̀lé wa bọ̀, wọ́n pa àwọn ọ̀lọ́ pọ́dọ̀ kọ wọn làwọn wà.
Ẹ wo, láti ìgbà tó ti jọ sọ̀rọ̀ lọ́nà òkú tí mo wí fún yín o, láti ìgbà wọn fi ọmọkùnrin tí wà lókàn àyà wọn.
Ìlọrí àgbẹ̀.
Ẹ sùn bẹ́ẹ̀ lóko.
Ayé mi sòkò.
Ìlọrí mi ọ̀kín, ẹ wú onílùú gbẹ̀du. Ìwọ gangan ládùn tí ń bẹ nínú ayé mi tí gbogbo ayé fi ń pè mí ládùn. Àtòrí àtìsàlẹ̀ rẹ Oyin mọ̀mọ́ ni sí ní ń dùn yùn gbà.
Ìwọ gan ò máa dùn tí ń bẹ lára rẹ bí ọkọ rẹ. Ìwọ mi wé ọ̀mísínmisín.
Ewé ọ̀mísínmisín ìmọ̀ o.
Ewé tó dùn bí ìrèké, òórùn rẹ̀ a sì máa ta sánsán pẹ̀lú, tó túmọ̀ sí pé bọ́mọ kan bá ti ń lọ bu tiẹ̀ lèmi ò tún padà lọ mọ́.
Àṣẹ.
Adùn, ìwọ ló ń gbénú ayé mi o. Kódà lẹ́nu ìsìn tó wọnú ayé mi yìí, gbogbo òòlù ló ti mọ̀ páyé mi ti yàtọ̀. N ò lè tàn ọ́ o. Ah, kí mo lè ṣe o.
Baálé mi, ẹ dákun, mo fẹ́ rí yín.
Wò ó, n ò rò pé mo lè rí ọ lákòókò yìí o. Bóyá tó bá dìgbà míì.
Baálé mi, sósì dábẹ́ tí ń ṣe mí.
Pé orí tó gbé obìnrin mi ṣẹ̀ṣẹ̀.
Olúwa mi, igbó mẹ́kun òòyè ikú láti mẹ́ja kákò kéde pọ́n gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ nìkan, kódà wọ́n jọ jókòó pọ̀, wọ́n fi yán síra wọn lẹ́nu, wọ́n wá fóúnjẹ síra wọn lẹ́nu, wọ́n fẹnu kọ́ wọn lẹ́nu, wọ́n fi mí pa mìídìn.
Bálágbádá ńlá bá wọ pápá aná yóò dẹran aná, àwòdì dúdú tó lòun ó jẹ fún àkàlà ìjà ń bọ̀.
Olúwa mi o, Olúwa mi o. Bí ṣé mo wí sóbù ni.
Ó rí pé n tó sọ wọ́n pọ̀ jẹnu lọ. Alágọ̀.
Ìyá mi, bí gbogbo ohun tí ń bẹ láyé Yorùbá yé mi, ó dá ń lójú póbìnrin ló bí mi o. Àti pé náà ẹ gbọ́, ń bẹ́ mi mo nílé mi, èmi mo sì láyé mi, àrà tó bá sì wù mí mo lè fàyè mi dá, àbí.
Àwa ò ní gbà kó fara tó wù ọba yé àwa jẹ́. Ó wo obìnrin kejì bá ti wù ọ fẹ́, ó ṣe wá jẹ́ ìyàwó Sòókò. Sòókò aṣòrókò bí ìjà.
Ẹ wo bàbá mi, bóun bá já sòrókò bí ìjà, èmi gángan nìjà. Àti pé ẹ gbọ́, agbọ́n tí géńdé ń rí tí sá, òun lálàmú ń sàjẹ́lẹ́gbẹ̀ẹ́ ògiri o. Àbí ẹ dákun ẹ gbọ́ náà, ẹ sọ́nà yín pé kẹ́ ẹ gbèjà òun ni.
Gbẹnu lọ́wọ́, òròmọdìyẹ rẹ ò mọ̀ wòdì, ìyá rẹ ló mọ̀ ṣá, ìyá rẹ tó mọ̀ ṣá ò lè sọ pé tàṣà bò ó.
Ẹ wo bàbá mi, bàbá jọ bí àrímí, ìdọ̀bálẹ̀ mi rèé, àmọ́ ẹ dé mi àti ẹ̀dá.
Ìlọrí, Ìlọrí. Ah, orí mi o.
Àbí wọ́n ń di ọmọ yìí ni? Ó ń pórí rẹ nísìnyí. Ọ̀tẹ̀ lọ́mọ rẹ kọ́ bọ́mọ rẹ wí, kó o bá sọ̀rọ̀ ọmọ síyá àtòyìn ti.
Ẹ wo ìyá, kò bẹ́ẹ̀ mi ṣàdéhùn pé òun fẹ́ yàwó méjì kó tó fẹ́ mi o. Nǹkan ṣe mí.
Ń jayé lóko bí àwọn ìjòyè ní o, adùn.
Ẹ̀yin ò nílẹ̀ mo mọ̀ tó dúpẹ́ lọ́dún yìí o. Aṣọ́lá àbàtà ní mọ́dò sàn, ọ̀la bàbá ọmọ ní mọ́mọ́ yìí. Àbàtà bútú ọdún mi mo mọ̀ dúpẹ́ tó tún jẹ́ rí ọlọ́dún yìí o. Ẹ mọ́ àfẹlẹ́ ìṣàṣemọ fún mi jẹ́ ìsọ̀pọ̀ ọdún láyé o. Torí èbú ti rà báyìí o. Ó di dandan kájè gbòdò. Ẹ̀yin ti fọ́ báyìí, dandan ni kájà kókó adìẹ tó ní rògbò. Kí ni ọmọ ọdún kọ́ mọ́ ọdún kí gbogbo ọmọ lọ létòlétò ló kù báyìí. Ebú ti ra ká fojú bègbodò ló kù, kẹ́yìn ó fọ́ ká wá jẹ àkùkọ adìẹ tó ní rògbò. Ó dandan kọ́dún yìí ó dùn báyìí torójú ọjọ́ ti dá ó funfun.
Àdúpẹ́ ọdún tún rọ́dún.
Bẹ́ẹ̀ ni, súnmọ́ mi yà yín. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun. Ojú wa tó wá rọ́dún èyí yóò tún rí tẹ̀mí. Eku ọmọ ké bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, ọmọ èèyàn ọmọ fọ̀n bí ọmọ èèyàn. Ẹ sórí nǹkan téèyàn bá ń ṣe, pàápàá òòṣà tá a bá ń ṣe, tá a bá ń lọ́mọdé kù ń bẹ, irú òòṣà bẹ́ẹ̀ ò ní pẹ́ parun. Àsìkò tèmi máa ń rí kinní, ìwọ náà gbọ́dọ̀ fi sọ́kàn. Tó bá ti tásìkò tí ọdún àbàtà ọba láàlẹ̀ wù, Ìwọ gan àmì aró ti máa sọ fún ọ pé ọdún yìí ti súnmọ́, àsìkò rẹ̀ ti tó. Ọ̀ sì rí kedere wípé ah, oṣù kìíní yìí ti lé, kò gbọ́dọ̀ parun nù ìdílé wa o. Ẹ̀yìn bó o ní ṣe sòkò kò tí ì ránṣẹ́ wá.
Àti ìrẹ́yàn kankan lé ní o.
Ṣé kò wá tí ì rápẹ̀rẹ̀ yóò ti rí i.
Ẹ mọ rọra o, ẹ mọ rọra.
Omi lóore.
Bàbá kò wá ní.
Ọ̀dà o. Àkọ́dà kò sí gbogbo ọ̀rọ̀, kò sí gbogbo èdè, kò sí gbogbo òwe tá a pa, gbogbo ìlú tá à ń lò sílẹ̀ ju wọn, ẹ̀yìn tí wọ́n ní bá lọ. Kódà láti bí ọjọ́ bíi 3 tí bàbá ti wọlé iṣẹ́, bàbá ò jẹun, wọn à dáhùn sẹ́nìkẹ́ni, wọn àti ẹ̀dá mi lóòrùn mo ṣe ń pariwo ètò àwọn ọmọ tá a lè ṣe sí o.
Kí la wàá ṣe báyìí?
Ọgbọ́n tá a wá lè dá ni pé bóyá ọ wàá sọ fún ìyá fúnra lára wọn, kí wọn wá bá wọn máa jọ sọ lọ́rọ̀ ara wọn fúnra wọn, yóò yé wọn, wọn lè jáde sí wọn.
Kódà kò burú, mo tètè ta lọ́ fàmọ̀dé ní kíákíá ọ̀ka rẹ̀.
Mo fẹ́ lọ rí parí ẹ̀wà tí mò ń sà.
Omi lóore, ẹ̀yìn mélòó la fẹ́ mọ́ ọkọ ní nǹkan bí ìgbà tá ń kọ́lé o. Ẹ mọ̀ yàtọ̀ nínú ẹ̀wà àtèrè. Èrè tá a bá sà tá a dà lé ná òní jẹ́ wà. Nígbà ọba jiná tán tá a bá ń jẹ́ òun là ń jẹ́ wà. Ẹ mọ̀ fẹ́ wà pé èrè, ẹ mọ̀ fẹ́ èrè pẹ́ wà, ó yàtọ̀ síra wọn. Èrè ńgbọ̀ bá wà ń tútù èrè ni, tó bá jiná tán lọ́dẹ̀ wà. Ìyàtọ̀ wà nú ẹ̀wà àtèrè dáadáa. Ṣó ti gbọ́? Ọ̀kàrẹ̀.
Ó dáa náà, mo fẹ́ lọ rèé parí èrè tí mò ń sà.
Ọ̀kàrẹ̀ láyé.
N ti ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni lásìkò tí mo wà yìí, n ò tiẹ̀ rojú láti sòòṣà kankan bí mo ṣe wà yìí.
Èyí ti ṣe ṣòkò, èmi ni ìbá máa ṣe ọ́ tí ó wàá jẹ́ kí ó kó dí ọ̀rọ̀ ọdún òòṣà lọ́wọ́. Ọ̀rọ̀ ọdún la mọ̀ pé yìí ní tí máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó ṣàlàyé fún mi.
Ǹjẹ́ abójúmu kó jágbẹ̀ lásán lásán, kó háyàwó mi mọ́lé, kó sì gbàyàwó lọ́wọ́ mi.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà kò yẹ kó díra wọn lọ́wọ́. Lóòótọ́ ọ̀rọ̀ dúnídúní làárọ̀ kan ẹni o. Tábà tiẹ̀ wá yanjú ọ̀rọ̀ ọdún òòṣà tán, ẹ bá sì mọ́wọ́ tá a fi jẹ́ àti pé kí ló fẹ́ ká ṣe gan.
Àfi kíyàwó mi ó padà wálé, kí n sì rí wípé Ìlọ̀rí ó ṣẹ̀sín lójú mi báyìí.
Sòkò, ṣó o lè bá ń pín wípé bí ìyàwó rẹ bá padà sínú ilé, ó fún mi lábo adìẹ kan àti gbín bọ́ọ̀nù kan.
Tọ́rọ̀ bá ti lójú, n ó san ní ìlọ́po méje méje. Bẹ́ẹ̀ ni.
Kò burú, jẹ́ àfi gbogbo ẹ̀ sọ́wọ́ Elédùà.
Nípa mi máa jẹ̀bẹ́ pẹ́ iṣẹ́ oko pé.
Ẹ ǹlẹ́ o. Ẹ dákun, ẹ jọ̀ọ́ ń bo àwà.
Aya mi o. Adùn ń mọ̀ kó ti bọ́ta. Ẹ já wọlé, já wọlé, já wọlé.
Sáré.
Èmi ọkọ rẹ ni.
Ọkọ ta ni? Níbo síbo? Ẹ jọ̀ọ́ ẹ bá mi dá sọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ lé.
Ẹ dákun, àwàdà kílẹ̀ wá ń bára yín ṣe. Wò ó lé lóṣùpá kan tó ti kó wọnú ilé. Kódà inú yàrá ìlọrí lẹrù rẹ wà.
Ẹ dákun, tá ń pè ọ́ sọ̀rọ̀ ilẹ̀ yìí ná.
Èmi nínú ilé yìí àfi mi lẹ̀ mo dárò.
Adùn.
Ìyá mo ti jẹ mí.
Adùn wojú mi, èmi ni.
Ṣé lóòótọ́ ni?
Adùn, èmi ọkọ.
Ayẹyẹ ìgbà mi mo ti jẹ gbèsè.
Adùn. Adùn. Wo ọ̀rọ̀ tí ọ̀kan tó ń dá sí yóò ní ọ́la o. Bádùn ọ̀bá ìpadà wánú ilé yìí, 13 àbùkù ọ̀kan.
Kí lẹ ṣe?
O rórí.
Kí lẹ ṣe? Ọsán ti já, orí mi mú wọn. Ẹ tí mọ̀. Àwí ìgbọ́, àfọ̀gbà tí mú ni kíkà àbámọ̀ bọ́nu.
Àwọn àgbà tó ní bára ilé ẹni bá jẹ kòkòrò tí ò dá, oorun hẹ́rẹ́ rẹ̀ ò ní jẹ́ ni ó gbádùn nulẹ̀. Ẹ̀ mo sì wí tó o, mo pariwo tó ńgbà ẹ̀ ń gbéra yín káàkiri táwọn òun oúnjẹ gbọ́mọ nínú ilé tẹ̀ ń jẹran tuntun sí níbí ẹ̀ lẹ̀ ń fi á ṣe. Èmi kúkú ṣe tèmi, ń ṣe tèmi fẹ́lẹ́dùà. Ọmọ tó lájẹ ní ìyàwó rẹ̀ baálé wa. Èwo ní bá yín gbé wá? Sóòrì ni àbẹ̀wò ni àbómi gbóná ni lọ́ọ̀rì gbé wá.
Àgbo tó bá gbóná díẹ̀.
Èló ni wọ́n yébeyèbe ẹ̀yìn ẹ̀gbin ni tí bá ń gbóná tútù ní balọ̀ rẹ̀ gbé wá.
Òótọ́ níyàwó rẹ̀ sọ fún ọ. Ṣé bẹ́ẹ̀ mi fúnra mi ti kìlọ̀ fún ọ wípé kó o mọ̀ bomi sọ̀tá, kó o mọ̀ sì kọjú ìjà sómi. Omi ní bá ọjà báyìí nítorí pé kò pín síbì kan.
Ìyá rẹ ló ní kó o mú ìwá.
Bẹ́ẹ̀ni.
Tí n bá sọ̀rọ̀ tí mo sọ pé n ò sọ bẹ́ẹ̀ mọ́, kí ni ìyá rẹ fẹ́ fi ń ṣe?
Wọ́n fi ọ ṣe mẹ́wàá.
Níwọ̀ ìwọ nìkan àbẹ́yìn mélòó? Ṣé bẹ́ẹ̀ mi mo ní n ó fún ọ ní nǹkan, mo sì ní n ò fún ọ mọ́.
Ṣé ìwọ ò mọ̀ wípé àdéhùn ni Ifá bẹ́lẹ́dùmarè dání? Kò sì yí ọ wípé ìránṣẹ́ Olódùmarè ni àdéhùn.
Ìgbà náà wà ń kọ́.
Sòókò mọ̀mọ́ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Èmi bó o bá mi sìgìdì ọ̀pọ̀, èmi ò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. N ó jẹ́ kó mọ̀ pé ọ̀run jìnnà sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Sòókò bọ́ ọ bá dán wọ̀ ọ́ sì dán tán.
Àárín wọn ó jẹ́ kó walẹ̀ pa ọ̀run mọ́ yá níjọ́ mẹ́ta òní.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Èmi Sòókò. Ó ti dáa, a ti fi sílẹ̀ rí. Ìwà jẹ́ kó mọ̀ wípé apọ́nkọ kéré kọ̀gbọ́n tó asọ́wò mọ́ra, asọ́wò mọ́ra kọ̀gbọ́n tó ìyá mi ọ̀ràn lẹ́kọ̀ọ́. Yìí fi yí ọ wípé bíi títí ẹ pin sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Sórí ọjọ́ mẹ́ta tó ọ̀daràn, bí wọ́n bá gbọ́n ọ jáde bí odò pàjá fún mi wọ́n jẹ́. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún.
Àjàngílá.
Bàbá o.
Mi ṣe ń lọ, wí ń fẹsẹ̀ rìn lọ ọ̀run ni.
Ó ń òkú gan.
Ó ti dirú rẹ̀ pé.
Ayé yìí kọjá fẹnusọ.
Olúwa mi, bó wá ni ṣé a ránṣẹ́ pa àwọn èèyàn ni àbí ká ránṣẹ́ pé awo àwọn ẹgbẹ́ yín? Bó ti ń ṣe yín náà ni.
Wọ́n pẹ́ ní kankan, wọ́n pẹ́ ní kankan. Èdè tẹ̀sẹ̀ ẹ̀kú, wọ́n pẹ́ ní kankan. Àìgbọ́ gbìyè rà, àìgbọ́ gbìyè ràwé. Wọ́n pẹ́ ní kankan.
Ibì kan ọ̀pọ̀ àṣírí ní ń bẹ láyé.
Kí a rè é.
Èdùà jẹ́ mi sí owó tèmi, má ṣe jẹ́ n kò yọnu o. Ìṣòro ń bẹ láyé ìjàre, ń bọ̀ la mọ̀ sá sí o. Èdùà ṣọ́ mi dákun jàre o láyé. Èèyàn dákun má ṣe ṣògo lórí ohun òní. Yóò má ṣe yànga o lórí ohun jẹ́. Alágbára kan lè dọ̀lẹ ṣe láyé mọ̀ ń yí.
Ẹ dá dúró.
Ṣé lóòótọ́ ni?
Ayé ò pín sí ibì kan, kò sẹ́ni tó yé tó.
Ìwà jẹ́ kó mọ̀ wípé akọ́kọ́ kéré kọ̀gbọ́n tó asọ́wò mọ́ra, asọ́wò mọ́ra kọ̀gbọ́n tó ìyá mi ọ̀ràn lẹ́kọ̀ọ́. Yìí fi yí ọ wípé bíi títí ẹ pin sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Sórí ọjọ́ mẹ́ta tó ọ̀daràn, bí wọ́n bá gbọ́n ọ jáde bí odò pàjá fún mi wọ́n jẹ́. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀.
Bàbá Sòókò bí ìjà ló wá dodo tó ń gbọ́n síta.
Àtọwọ́ àtipò àtagbára àtòògùn, ẹ̀yin èèyàn mi.
A jẹ́ pé kò pín síbì kan.
Ọwọ́ àdàbàwọ̀n, ọwọ́ àdàbàwọ̀n. Ẹ̀yin ọmọ ilé yìí, ẹ gbọ́dọ̀ wọ̀ mọ́. Àwọn ètùtù kan sì ń bẹ tá a ṣe.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì nílé yìí ó ti di ilé òòṣà.
Àwọn gbogbo ọlọ́gbọ́n ayé wọn láyé yìí ó pín sí ibì kan. Ọ̀rọ̀ rẹ̀ ó kọjá òye èèyàn.
Ọmọtọ́lá.
Ó ọ̀rẹ́ mi, mò ń bọ̀ o.
Ó sì jáde wá, àbí kí ló mú lára gan? Má bínú ọ̀rẹ́ mi, má kú. Ó sì wá dáhùn dúró.
Má bínú.
Àbí àwọn àgbà
àkókò máa lọ.
Kẹ́ ẹ mú kẹ́ ẹ gbáyìn dáadáa. Ó pọ̀ nílẹ̀.
Àbẹ̀ní aya mi, mọ̀ ronú mọ́ sórí. Bá a bá ronú láti èní títí di ọ̀la mẹ́ta, kò mọ yí Elédùmarè nípò padà. A ó wá àtúnṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀. Mo ti bá ọ̀rẹ́ mi Àlàní sọ̀rọ̀, ó sì ní bàbá kan ń bẹ ní ọ̀nà abúlé gbẹ́gi náà, bàbá ìlú gbòòtàǹgì. Bàbá rí yóò bá wa tún ìṣòro tí ń bẹ ńlẹ̀. Kó o fọkàn rẹ balẹ̀, Elédùà ó bá wa tún ìṣòro tí ń bẹ ńlẹ̀. Wọ́n ronú mọ́ abẹ́ yà wọlé.
Bàbá fẹ́ dé, bàbá rè bọ̀ wọn àjọ̀nú ṣèpàdé ni bàbá ń bọ̀.
Ọ̀dà kò burú, á dúró dè hàn. Ẹ ṣeun.
Ẹ̀yin àlejò mi, ẹ kú kalẹ̀. Ẹ ǹlẹ́, ẹ kú kalẹ̀, ẹ má bínú. Mò ń ṣèpàdé lọ́wọ́ pẹ̀lú àwọn orúmọlẹ̀ ni. Ṣe é rí pàdé òun òṣùpá mẹ́ta mẹ́ta ni la máa ṣe òní lọ́kàn pé ìlọ́wọ́ àfà. Àmọ́ nínú pàdé tá à ń ṣe, àwọn orúmọlẹ̀ wá jẹ́ ó yé mi pé àwọn àlejò mi ti ń bẹ́ ń tẹ́ wọn lọ́dún kẹwàá rèé tẹ́ ti ń wọ́ mọ́.
Bàbá, bẹ́ẹ̀ ni, ẹ gbà wá.
Ẹ rà á kalẹ̀, ẹ ṣàánú wa.
Irúnmọlẹ̀ ò ní parọ́, kọ́dà ìkankan ń bẹ lára wọn ẹ̀kúlé ọ̀run ní tí wọ́n wá ìtàn foríjì ló kọ rẹ̀ ìwò lẹ̀ ní gbélákùlé ọ̀run. Bẹ́ẹ̀ ni ẹ wá gbọ́, kò ní burú.
Bàbá,
Nígbà ṣe wà
bàbá, Bàbá, bàbá,
ẹ ní sùúrù. Ilẹ̀ pẹpẹ.
ẹ gbà mí. Ẹ gbà wá, ṣàdédé làwà lóko. Ọ̀rẹ́ mi Ọdẹ́wálé ó ṣe pariwo nílẹ̀ tó ṣubú lulẹ̀, ó sì gbẹ́mí mi lẹ́sẹ̀kẹsẹ̀.
Ibo ló ti rìn tó gbé kalẹ̀ pa? Bẹ́ẹ̀ ni àrísọ́jí ń tẹ́jà àsúnkà ní tiyè àkótágìrì ń tẹ́jọ́ òtẹ́tí òrètí olúmọ̀kò ní mara òtẹ́tẹ́ ló kọrí rẹ̀, òrèté òrèté ló kọrùn olúmọ̀kò yín ló kọ bèyí bèyí ara rẹ̀ atómi àtẹ̀jẹ̀ àti fún àtẹ̀dọ̀ ẹ̀yìn kí gbogbo wọn padà sójú ṣe wúwo ságbèdì ara ńdẹ́ ńdẹ́ ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ́. Gbéra sọ.
Ọdẹ́wálé, Ọdẹ́wálé,
Ńlá ikú òní gbàtà lójú rẹ.
Ọdẹ́wálé, Ọdẹ́wálé ọ̀rẹ́ mi.
Ó dòkè rẹ́rẹ́ wọ́n tó kéwù àtẹ̀kọ́ ọmọ awu atẹ́rígbàsọ.
Ọdẹ́wálé, Ọdẹ́wálé.
Ẹ̀yìn yóò mọ̀ dáa, yóò mọ̀ dáa.
Bàbá jẹ́ bẹ̀rẹ̀ ọmọ yìí. Ọdẹ́wálé. Ó yá, jupa, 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 jùsẹ̀.
Sóde ìsàlùwẹ̀ òye ojú ni tó ṣe ẹ̀mí rẹ̀ ń sòjòjú ọkàn gbogbo nǹkan tó bọ́ wẹ̀ yọ̀bọ̀ rírí.
Àdúpẹ́, ẹ ṣé Ọdẹ́wálé, Ọdẹ́wálé.
Ọ̀nà ẹ káre ẹ lẹ́ burúkú òní sí kàkà wọn kéwì àgẹ̀sán ọmọ awu atẹ́rígbàsọ.
Bàbá, ẹ dákun, ẹ rà wá kalẹ̀, ẹ gbà wá náà kalẹ̀, ẹ ṣàánú wa.
Yóò ṣe é ṣe, yóò ná yín lówó. Bẹ́ẹ̀ni, yóò ná yín lówó.
Bàbá, bó bá jẹ́ tówó ni owó ń bẹ, ẹ ṣàṣàánú wa káà náà dọlọ́mọ láyé.
Ó ń bẹ̀.
Bàbá,
Owó.
Bẹ́ẹ̀ni, yóò ná yín tó ẹgbẹ̀rún ọ̀kẹ́ o.
Ọ̀kẹ́ ẹgbẹ̀rún.
Ẹgbẹ̀rún ọ̀kẹ́ ni.
Ẹgbẹ̀rún ọ̀kẹ́.
Ẹ lè rí i.
ìyún ló kéré jù bàbá.
Bàbá, owó. Bàbá, tó bá ti ní iye àbùkù kan, kásá ti rọmọ bí. Ẹ wò, mò ń bọ̀.
Ọ̀kẹ́ ẹgbẹ̀rún kan lówó tí ọ̀nà yín tí èso owó kéke.
Bàbá, ọ̀kẹ́ ẹgbẹ̀rún kan lẹni á gbé fún yín. Ọ̀kẹ́ ẹgbẹ̀rún méjì ní bẹ ní àyín, kò dín rárá. Ẹ yẹ̀ wò.
Lówó yìí.
Bẹ́ẹ̀ni.
Èmi ẹ ká owó o. Torí wọn lọ gbé tàwọn rúmọlẹ̀, àwọn rúmọlẹ̀ ló ló ń kà bẹ̀.
Sírọ́mbẹ̀, kò sírọ́mbẹ̀. Wọ́n ti ní iye àbùkù kan.
Àmọ́ bọ́bá wá kù, àwọn rúmọlẹ̀ ọmọ sọ. Bẹ́ẹ̀ni, ẹ káre. Ẹ máa jó, ẹ máa yọ̀, kínú yín ọmọ dùn lókù láburú kan ò sí mọ́. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun bàbá.
Àgbẹ̀ ẹlẹ́dẹ̀ ní mi àbọ̀lá nínú wọn kọ́ mi nípa mo gbà lóbìnrin ọ̀pẹ̀lẹ̀ tó ti pàṣẹ rẹ̀ wò ajá tún gbé kò ní ìdá fún bàbá yìí.
Àṣẹ àtẹ̀mí náà. Àṣẹ àtẹ̀mí náà.
Gbogbo ọ̀fẹ́ o. Kó yín má kù. Ṣé gbogbo èrè yín náà rèé?
Bàbá, àti káàkiri gbogbo ìlú. Ìwọ̀nba kan tá a rí gbà nù o.
Arákùnrin, Èmi làkísà tó kú wá bá mi ní àyín.
Olúwa mi, ẹ̀yin náà lẹ gbà á tán.
Èmi ni mo gbà á tán. Kò ní da fún bàbá rẹ.
Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ̀yẹ sọ.
Lóògùn ọ̀fẹ́ o. Ẹ lọ rè bẹ́ẹ̀rẹ̀ rẹ̀ fóògùn.
Olúwa mi ṣàánú mi. Olúwa mi ṣàánú mi.
Ṣàánú rẹ, ṣàánú rẹ. Bó bá ilé dọjọ́rọ̀ pé kíkan nínú àwọn ẹ̀ṣọ́ rẹ kí wọ́n pàdé mi létí wò, wọ́n gbowó fún ọ tí wọ́n gbé fún ọ.
Ó fẹ́rẹ̀ mi rẹ̀ nù.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ yọ̀ǹda rẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi o, ọwọ́ wọn máa jẹ.
Àṣẹ.
Inú ó sì máa Ebe èké ọmọ ẹranko ọ̀bá bàjẹ́ tọmọdé ò lè dùn lẹ́kọ̀ọ́.
Àṣẹ.
Àmọ́ ẹ wá wò, ṣe é rí owó tá a gbà yìí, àwọn gba arúmọlẹ̀ ní ajá méjì. Áfìlàjì ṣe tutù, ṣe é wá rí làjì tó kù, ní làwọn ó pín lórí òṣèlú. Nǹkan àwọn ẹyẹ yìí.
Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Ewé ó gbì ọ́.
Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Àwọn gbarumọlẹ̀ ó tẹ̀lé ọ.
Kò ní dáa fún ọ.
Èyí ti rí tó ń ṣépè fáwọn gbarumọlẹ̀.
Ìgbàrúmọlẹ̀ wo igbá òòṣà ni má jẹ́ òye ẹlẹ́nu o, nítorí mo képin yẹn lẹ́yìn ló bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kò ní dáa fún ọ.
Àṣẹ.
Ọ̀rọ̀ rí àbí mi.
Jẹ́ bẹ́ẹ̀, nígbà táwa mẹ́rin gbìmọ̀ pọ̀ ká lu ọ̀rẹ́ mi olówó làgbà ní jìbìtì, ó wá fẹ́ déwọ́ òun sí méjì kó mú dajì, ó rí wípé o lè ní ọ́.
Ẹ Àlàní Odùtọ́lá, ẹ̀yin lẹ mọ̀ wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀, èmi mọ̀ ojú yìí lọ, olórí ibu.
Ayé yìí ni ọmọ ṣe o pẹ́pẹ́pẹ́ yìí. Ó ṣe jẹ́ pé ńgbà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ olówó dé báyìí, ìlójú tí yóò mọ̀ tu tí yóò mọ̀ tu tẹ́ mọ̀ ṣe bí olórí ibu. Ẹ sí èrè mi.
Owó ló kó tí ọmọ ìyá jẹ́ o, owó ni o. Tí wọ́n bá bí ọrẹ, má kó wọ́n òun bóde.
Ẹja lọ.
Olówó lágbà, má bẹ̀rù, má fòyà. Àṣírí kan bẹ nínú ìdílé ìyàwó rẹ̀ Àbẹ̀ní léyìí tí ó ṣokùnfà ìbímọ yín. Àkókò ti tó tí àṣírí náà ó tú. Ọ̀nà yìí ni kí ìwọ àti ìyàwó rẹ̀ ó tọ̀, ẹ sì rí gbogbo ìbéèrè yín lọ́wọ́ Elédùà. Àṣẹ Èdùmàrè.
Ìwọ náà ṣàkíyèsí o.
Ẹ máa gbà mí.
Ó nágbára o.
Ẹ dákun gbogbo yín, iṣẹ́ kí nìdí mi gbà? Ẹjọ́ mọ̀ balẹ̀ sí ojoojúmọ́.
Ó dábẹ́ ọ̀rẹ́ mi.
Ó rẹ̀ mí ká mọ̀ pọ̀. Ó rẹ̀ mí.
Rẹ̀ mí gan.
Ẹ dákun, ẹ dákun, ẹ dúró. N máa rójú ọmọbìnrin rí nílùú wa, abẹ́yìn rí ni.
Àfi bí egbin.
Bó ṣe ń lọ, àjọ̀nú ni yóò jẹ́ o.
Mọ́tọ́lá. Ọmọtọ́lá.
Kí ni?
Ọlọ́mọdé ẹnu rẹ kò bọ̀.
Tí bá rí ní sọ.
Ẹ jẹ́ àmọ́ lọ o. Káàmọ́ wè ní.
Pẹ̀lẹ́.
Ìdí mi tó mi lẹ́rù.
Ìdí rè. Ó ní ọ̀pọ̀ lábúlé.
Onílò náà nídìí.
Ọmọ kankan.
Ìyá wa, ìyá wa o. Ẹ káàsán, èmi ni ìyá wa. Ẹ káàsán ìyá wa. Ẹ káàsán. Àmọ́ n ò rò pé mo rójú nínú ìlú wa. Bẹ́ẹ̀ ni ìyá wa, wọ́n rán mi sí yín ni, wọ́n ní mú ìtọ̀nà yìí wá fún yín. Bẹ́ẹ̀ ni, látọ̀dọ̀ ìyá sí i. Arábìnrin. Arábìnrin.
Mọ rọra o. Láti débẹ̀. Àbẹ̀ní, sórí bí mo ti rí lójú àlá mi gẹ́lẹ́ náà rèé, bí mo ti tọ̀ náà rèé, ó dá mi lójú. A kò débẹ̀. Mọ rọra o, mọ rọra, mọ rọra o. Bí mo ti tọ̀ lójú àlá náà rèé, a tó débẹ̀, ó dá mi lójú. Mọ rọra ń bẹ̀ wọ́n, mọ rọra o, mọ rọra o. Ọ̀kàrẹ̀. Sórí lójú àlá wọn, ara mi gbọ̀n, mo wò pé á òjijì ló jọ sí hàn báyìí. Mọ rọra, mọ rọra, ó ti rẹ̀ ọ́, á tó débẹ̀, á tó débẹ̀ ńlẹ̀, á tó débẹ̀. Sórí tó wà bí mo ti tọ̀ náà rèé, bí mo ti tọ̀ náà rèé. Mọ rọra. Ọ̀nà náà sì jìn díẹ̀.
Ó jìn pọ̀.
Ọ̀sákin.
Ó jìn pọ̀.
Mọ rọra o.
Ẹ̀yin ọmọ mi, ẹ tẹ̀lé ń ká lọ. Ká lọ. Inú igbó ni mo dé, mo bá gógó jẹ. Àjà ni mo rè, mo gbóhùn àjà. Bájá ò bá rẹ̀ jẹ́ ká kọ́ sọ́mọ alágogo. Ọ̀yẹ̀là bá a bá fọmọ lójú àríran, bá a sì fọmọ lẹ́sẹ̀ àrìn. Ó yá, ẹ̀yin méjèèjì, ẹ wọnú ọwọ́ mi.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a fi sínú ìdè fún ìjẹ̀yẹ̀ ẹ̀ṣẹ̀ wọn, ó tí ẹ̀ bẹ̀sùn bẹ̀ gbà, ó tú wọn sílẹ̀, ó wá ń fi ọwọ́ padà àwọn àyà lójú.
Ò ń jẹ́ kó yé wa wípé kò sí ní tá a ṣe bẹ́ẹ̀, a sì di ọlọ́wọ́ ṣẹ́ tiẹ̀ lọ́wọ́ ṣẹ́ tiẹ̀. Ó ṣẹ̀ wá o, ó ṣẹ̀ wá gidigidi.
Ẹ̀yin ayé, Ẹ̀yin òwúrì rókòrókò kókó, Àfijú ẹyẹ tí mumi lágbádá, Àfijú àdàbà tí jẹ láwùjọ àṣà, àfijú òrófó tí jẹ ní gbogbo oko.
Ayé ń jẹ́. À ń jẹ́ o. Àwa ni. Àwa ni.
Yóò sẹ́yìn, kò ṣe ní sẹ́yìn. Olórí burúkú ìkúkú fẹ́ràn olórí rẹ̀. Ẹ̀yin yóò ṣe ẹlẹ́yẹ sí o, kí lẹ fẹ́ gbà nù iṣẹ́ ẹbí náà? Ẹ kí ló fà yín lẹ́nu ya? Ẹ ń sunkún ẹlẹ́rìnrẹ́rìn. Ẹ dákun, kí ló dé ná? Wọ́n fi ṣe é ni kálukú ló wálé ayé tiẹ̀. Ẹ fọkọ mi lọ́rùn lẹ́ẹ̀mọ́dì lọ́wọ́ ọ̀sẹ̀ tiẹ̀. Àbẹ́ tí ajọ́wò ìfọwọ́ lọ́rùn. Ẹ ṣe wá lè máa sọ fún wípé gbogbo tẹ́ ẹ bá dè ní tú kóòtù kóòtù mọ̀nà. Ẹ̀yin náà yé sọ̀yàn núdìí ayé mọ́. Ẹ̀yin náà gbàdúrà kọ́ Olódùmarè ọ̀sán inú ìdè ni. Ẹ̀yin yóò ṣí ẹni gbogbo ẹni ẹ bá ẹ ké sọ̀rọ̀, ẹ má parọ̀ mọ́ lẹ́nu. Kò sí tí wọ́n ṣe wọ́n lè ṣe nǹkan kan. Ẹ wo, ẹranjú mọ́ mi, ẹranjú mọ́ mi tẹ́ lásán ni ẹ lè ṣe nǹkan kan fẹ́ mi o. Ṣe gbọ́ kí n sọ fún yín? Ẹ̀yin yóò ṣí ẹwọ, ẹ má jẹ́ ń jápẹ́tẹ̀ sẹ́yìn inú ilé yìí mọ́. Ẹ̀yin olórí burúkú, ojú ayé yín sì ni gbogbo àwọn tẹ́lẹ̀ jùnú de ni wọ́n ṣe máa bímọ, wọ́n mọ òrù, wọ́n mọ sọ ni torí àrò rẹ̀ ru tiẹ̀ kó mọ́ sọ. Ẹ lè fòṣùṣù ọwọ́ gbọ́dọ̀ àtà ní kò sí tí wọ́n ṣe. Ẹ̀yin yóò ṣe mọ́ ìwàlẹ̀ wa mọ́.
Ọ̀rúnmìlà, bàbá fa, ta ni wèrè tí ń sọ̀rọ̀ yìí?
Abẹ́ní, ta lẹni tó rí?
Ìyá ìyá mi tó ti kú ni.
Ṣó rí ohun tí ìyá ìyá rẹ̀ ṣe nígbà ọjọ́ òun? Òun ló fà á tí ó fi tètè bímọ kó tó di pé ọkọ rẹ̀ gbẹ́bọ ìyọnu fún un. Ṣùgbọ́n nígbà tí ọkọ rẹ̀ sì ti gbẹ́bọ ìyọnu, òun ni a ṣe fún láǹfààní láti bímọ kan ṣoṣo, èyí tí í ṣe ìyá rẹ̀. Nígbà tí ìyá rẹ̀ wà lọ́kọ, babaláwo ló fẹ́. Babaláwo yìí ó ṣe takuntakun ló fi jọ bímọ kan ṣoṣo, èyí tí í ṣe ìwọ lára rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ìwọ ò lọ́kọ, bọ̀rọ̀ kínní lọ fẹ́. Òun ló fi fà tó fi ráyè wọlé tọ̀ lára.
Ìyá àṣírí, ọ̀rọ̀ ti rí báyìí nìyẹn, kí wàá ní ṣíṣe báyìí?
Ṣé rí ẹbọ ìyọnu tí ìyá ìyá rẹ̀ gbé nígbà ìjọun? Òun ló gbé, ọ̀ṣọ́ gọrígọrí ló sì gbé. Bọ́ọ̀bá sì lè gbé, àbùṣebùṣe ó sì foyún ṣoyún ọ̀fẹ́ rẹ̀ gbọ́mọ̀pọ̀. Òtàǹtà ṣe ni bẹ́ẹ̀ ni.
Àgbàdo yìí wúwo pọ̀ o. Ah. Ah. Ó mà ṣe o. Bá ṣe pé baálé mi wà nílé, níbí ìbá kún mi lọ́wọ́. Lágbàdo tí mo gbé nísìn, ó sì ti á fúyẹ́.
Ìyá mi, ẹ má bẹ̀rù, èmi ni mo kún yín lọ́wọ́.
Ìwọ ọmọ, ò sáà ní pa mí. Sí ọkọ mi. Ṣé o.
Olùtọ̀nà mi. Ìwọ náà ò ṣe wáyàn kan. Sẹ́mi nìkan ní ìmọ̀ dárìn ni.
Àánú ojú kó kúkú ṣe pé ìrìn rẹ ni tó lè ṣọlọ́kọ̀ mi wá sáyé. Sórí ní gbogbo ìlú yìí, ìyá rẹ àtọkọ rẹ nìkan, àwọn nìkan ni wọ́n mójú. Sórí àwọn yòókù, bí kí wọ́n máa rokú rora wọn àbí kó máa dára wọn lọ́nà lọ́nà oko. Sórí ayé òun ò tilẹ̀ fẹ́ wù mí wò jèrè.
Èyí ò ní o mọ̀ ṣe o, èyí ò ní o mọ̀ ṣe. Ṣé o ò lè gba ọ̀dọ̀ ìyá mi wá ni?
Ó dáa, ń máa rò ó.
Awẹ́lẹ́wà, ó dàbíi pé ìyá mi ti jí. Ìyá mi ó sì fẹ́ mọ gbóyún mi ṣiṣẹ́, jẹ́ n tètè lọ rí ràn lọ́wọ́.
Ọ̀kẹ́, sí òsì tó ń tẹ̀lé.
Ọ̀kẹ́ wo lorúkọ mi. Mo mọ̀ ń rí ọ tó mọ̀ ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọnú abúlé wa yìí, gbogbo tó ṣe ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé tó ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ jáde òun. Mo wá rò pé ọ̀kín tó ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé tó ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ jáde òun, àfi kí n tọpinpin rẹ̀, tí mo sì mọ̀ pé nínú gbogbo abúlé wa yìí àtàbúlé kejì kò sọ bí n tó rẹwà tó, àfi tá a máa parọ́ ló kù. Kódà títí bí tó ń fi àwọ̀tẹ́lẹ̀ wọn bò.
Ọ̀kẹ́, kí lohun tó fẹ́ gan-an?
Yóò dáa fún ọ, mo mọ̀ nífẹ̀ẹ́ rẹ ni o. Tẹ́lẹ̀ rẹ kí sì mọ́ bọ́ wọ́ padà.
Iye mi náà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀kẹ́, àbí kí ló kọ rẹ̀?
Ọ̀kẹ́ owó ni.
Ijó bá tún dá mi dúró lọ́nà yìí, ń sọ ọ̀kẹ́ owó rẹ̀ dọ̀kẹ́ òsì fún ọ.
Ọ̀kẹ́ òṣì. Ọmọ ń wọ́ mi. Ọmọ ń wọ́ mi.
Gbọ́dọ̀.
Ọ̀rẹ́ mi, ọmọ ń wọ́ mi. Wọ́ mi, wọ́ mi.
Ó ṣe kí ni?
Ẹja máa lọ.
Ó wọ farabalẹ̀, rabúkú balẹ̀. Ẹ̀mí fọkànbalẹ̀ o, bájá bá pógún ọdún láyé ẹran ògún ni, fọkànbalẹ̀, ṣèbí kò jù bá ń lọ. Àyè ò fọkànbalẹ̀.
A rí mú.
Ẹ rí mú, ẹ rí mú, fọkànbalẹ̀.
A rí mú.
A rí mú, ọ̀rẹ́ mi ọ̀kẹ́.
Gbọ́ wa ni òde tá ń lọ.
A lè lọ mọ́.
Òde tá wá lọ kọ́. Ah, má bọ̀dé jẹ́ o, ọmọ èmi fẹ́ràn òde o. Tó tẹ̀yìn wá sí kùn lẹ́ẹ̀bá yìí nísìn. Ẹ má bọ̀dé jẹ́ ọ̀kẹ́ aláàrímú.
Balẹ̀ kì í ṣe tó le tó bá wọn.
Ó lágbára jù báwọn lọ o. Lọ́mọ tá àti ìbí tí ti ń sọ̀rọ̀.
A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó rí irú oyún tó ní ìtọ́ bá jẹ́ pé ọ̀dẹ̀ ológun ni wọ́n ti nírú oyún báwọn. Inú tiwa ò máa dùn ni. Ẹ mélòó mélòó rú ẹ̀ njó ti wá tó ti sọ fún mi ni mo ti rí ìrìpọ̀ nkáyà òkè. Èmi náà ti múra lẹ̀ ń bọ̀. Ọlọ́ọ̀rẹ́ dànù epo pupa ògèrè epo ọmọ la béwé ṣe bọ́ tí nigi oko la náà ló kúnlẹ̀ tó dìde tí ò ní ní ọlá. Béjò ṣe bọ́ ọ tí ní ejò la
Ló bímọ tiẹ̀ tí ò ní ní ọ̀la ẹ̀ ń gbà ẹ̀ lọ́mọ etí aṣọ kó wàá rí tó ṣẹlẹ̀ kì í ṣe tó máa fò kìkì ẹ̀ka o. Àbọ̀ ọ̀gbọ́n torí àwọn arógo gbogbo jẹ́ àwọn tí ẹ máa ń rógo ológo ṣáájú ẹ nílògo ọ̀gbọ́n ayé ò ní yá ní kádàrá padà. Nǹkan ò ní sí ọ, fọkàn balẹ̀. Ọ̀dà rọra o.
Tún máa yọjú sí yín. Ẹ ṣeun.
Á ọ̀lẹ lọmọ yìí ó sì lé adìẹ dẹ̀tù nù. Wọ́n bá jẹ́ páyà ológun ló nírú oyún báyìí, àgbàlù láàmú jó. Kọ́dà kó bímọ náà tán kó jóbe kó wo eyín ẹ̀ látòkè kó délé yín òkè, inú mi ọmọ dùn ni. Èèyàn rẹ ní fẹ̀yìn lẹ̀ fún mi. Ọ̀lẹ. Àkànní, mo rí ọ láàrin ọ̀dẹ̀ ní ìsìn. Àkànní.
Ó dẹ̀ wàrà nínú mi, ìmọ̀ tí fara kọ́ nù mí. Ìwà lọ́la ò padà lọ mọ́ o. Kódà mi ìwà lọ́la.
Ó tẹ̀ dá báwọn. Ọmọtọ́lá, ẹ máa kú irọ́ mẹ́ta.
Máa ń parọ́ fún ọ.
Ṣé bí mo ní o bá ń bá ọ̀rẹ́ rẹ sọ̀rọ̀ Àjọkẹ́ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀.
Síbò ló ń bẹ lórí ìdúró nǹkan mọ́ bí.
Ẹ̀yin gbọ́ ìwọ náà Àjọkẹ́, ṣé mọ́tọ́ ló jùṣẹ́ fún ọ pé ọ̀rẹ́ mi fẹ́ mọ́ fi ọ?
Ṣé bí n bá tiẹ̀ wá fẹ́ fẹ́yàn, ṣé bíi ti ọ̀kẹ́ wa ni ó ń ranù.
Ọ̀rẹ́ mi o.
Ige ò sì wá bá ń bí bóyá mi ti lùlù rẹ̀ lẹ́ẹ̀kan rí.
Ṣé kò di lùlù rẹ̀?
Àgángan ni o.
Ṣé kò di lùlù rẹ̀?
Àbòsí wọn pọ̀. Èwo nù yín ló máa sọ pé mi ti lùlù rẹ̀ lẹ́ẹ̀kan rí?
Ó ti lùlù wọn.
Gángan ni o.
Ọ̀rẹ́ mi.
Tí ò ń ṣe ẹ̀kan.
Ṣé mi náà jẹ́ máa lùlù rẹ̀?
Ẹyin. Iná ọmọ lónìí.
Kí lẹ ṣe?
Kí la ṣe? Ẹgbẹ́ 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 kí la ṣe? Ẹgbẹ́ tẹ́lẹ̀.
Ọ̀kẹ́ sẹ́mi rẹ gbé wọn fẹ́ ṣe.
Ẹ̀mí mi gbé. Ṣé ọ̀rá ìlú rẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àmọ́ ti ta kúrò?
Ọ̀kẹ́ náà kò sí nǹkan tó ṣe dé. Dáwà dé. Ọ̀rí kí ni?
Ní ìmọ̀ ni mo. Orí má bí kò lè.
Ṣé o fi inú àpò?
Sọ́rí rẹ̀ burú, wọ́n rí mi ní nǹkan ọmọkùnrin mi.
Ṣèbó lẹ́mí rẹ gbé.
Mi mo rí mi mo rí ayé mi bàjẹ́.
Ṣèbó lẹ́mí rẹ gbé.
Mọ́ mi, ó sì sọ ni, kò sẹ́ni tí ò lè sọ láyé.
Ẹ jọ ó sì sọ ni.
Èyí ni ó kọ gbogbo yín lọ́gbọ́n.
Mọ́ mi, ó jẹ́ lé òkú alọ́gbọ̀n.
Ìyá wa, ìyá wa, ìyá wa. Ige ige, wọ́n bù mí lọ́wọ́, ó bù mí lọ́wọ́.
Ó sórí ibùkún.
Ige ige,
bàbá mi ò sí ige. Orí wọ́n rò ṣe. Tiẹ̀ ló bọ̀ o, tiẹ̀ ló bọ̀, ẹ̀dá kò lè bàlá kí tiẹ̀ mọ́ bá tiẹ̀ ló bọ̀ wo. Ìta ló yọ tèmi. Tiẹ̀ ló bá yẹ díẹ̀ díẹ̀ o.
Ọwọ́ ọba ẹ̀yin ọ̀rẹ́, lọ́jọ́ tí Àbẹ̀ní bá bímọ, gbogbo ayé la ó jẹ lọ́jọ́ náà.
Bàbá ti ń jẹ jíjẹ la máa mú mi. Bẹ́ẹ̀ni. Jíjẹ àti mímu bẹ
Ó fẹ́ ọdún lókun.
Lórí kíni?
Báyọ̀ fún mi.
Ẹ mo bọ̀ yọ, mo bọ̀ dúpẹ́. Ẹ àmọ́ Àlàní tó wá rí oko etídò eyín bọ́mọ mi bá dàgbà tó dọkùnrin ń gbé yín.
Ó dà báwọn, ó dà báwọn.
Àbí ò tẹ́ lọ́rùn?
Ó tẹ́ lọ́rùn.
Kò sí wá ní tẹ́ lọ́rùn.
Ó tẹ́ lọ́rùn. Ọ̀rẹ́ wa dákun.
Gbogbo yìí tà sọ látòwúrọ̀ dùn. Wèmí náà sí láàánú fẹ́mi náà lóko kàn. Ọlọ́fẹ́lẹ̀ ẹ ń bọ̀ wọn, àmọ́ ọ̀ sì sùúrù, ọ̀ sì sùúrù.
Lórí àsìkò rẹ Ọyọ, lórí àsìkò rẹ.
Àlàní, bó bá ṣe wípé abo ni ọ́, ó máa jowú o.
Dákun dákun, ṣé bí bá jowú rẹ, ṣé owó akọ ló fẹ́ kí n mọ̀ jẹ ni? Kò sẹ́ni tó wà tí ò ní jowú.
Ọwọ́ bá máa wọ máa wọ. Ó ṣẹ̀ṣẹ̀ ní keje ni.
Ọ̀rẹ́ wa, ó yẹ kó mọ̀ wípé ọ̀tá ni wọ́n.
Ọwọ́ bá.
Òpè lẹ́yìn méjèèjì.
Ojú ọgbọ́n ti. Ó ti lé. Ó ti lé. Ó ti lé. Ó lé. Ó lé. Lé. Ó ti lé. Ó ti lé. Ó lé. Ó lé.
Obi, bọ́ọ̀rẹ́ wa bá nà ọ́ tán, ó tún bù níyàwó rẹ̀ kò fi yí látà.
Ìfẹ́ ìfẹ́ yìí, ìfẹ́ yìí, ìfẹ́ yìí. Ẹ wọ ìfìyàwó mi tayò, kí ẹ kọ́ fìyàwó mi tayò, ìfìyàwó mi tayò.
Ibẹ̀ ṣe é.
Ọ̀rẹ́ dáadáa ló sọ lẹ́nu.
Mo sọ fún ọ. Mo náà jẹ́ délé ẹ̀yà lónìí, òníṣẹ́. Obi yóò nà ọ́ títí, yóò nà ọ́ délé bàbá
Ó ṣẹ̀ lórí keje ni.
Obi nígbà wo bá nà ọ́ tán, ọ̀rẹ́ wa yóò gbé ọ lọ ní.
Tí bá ti wá lọ bí tí.
Tó dé pa.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn ọ̀run tá a mọ̀ sọ lọ́rùn ayé nu o. Ẹlòmíì mọ̀ ní ọ̀rọ̀ òun já sọpẹ́, ọ̀rọ̀ ẹlòmíì àmọ́ já sí ìyanu. Àbó òrí ìròyìn lọ́rọ̀ tiẹ̀ já sí. Ó sì wà dáa bó o ṣe wà yìí náà. Ṣé bó o ṣe wá dé lọ́bọ̀rọ̀gọ̀dọ̀ yìí ọ̀dà nígbà ó kú ní kinní náà kúkú fi ń dalé ayé rú ni, ó fi ń ba tàwọn omidan jẹ́ ni. Kọ́lọ́n ṣe wá dọ̀tọ̀ wà bẹ́ẹ̀ yìí kó sọ òkè ọmọ gbà lọ́ọ̀ rẹ̀, torí bó o ṣe wà yìí àbákú báyìí níta so ewúrẹ́, bó o ṣe bá kú nù kíní ọ̀nà òkú fi ń rò kúrò kiri náà ni. Nígbà ó sì ti kú bẹ́ẹ̀ ní sèǹtọ́ bá kù já fáwọn ẹlẹ́ran wọn tà mẹ́ran, ó sì máa ṣe gbogbo bọ́rọ̀ gidi rẹ̀ káàkiri. Ńlẹ́ tó àdúrà mọ́ bọ́ gbà, ìwọ tọ́lọ́ ń fún kọ́mọ́ gbà lọ́ọ̀ rẹ̀, kọ́mọ́ fi tà wá lọ́rẹ̀. Ńlẹ́ o, ọmọ da ọ dáràn ọ̀dà wọn sì yọ gbogbo ntọ́ da mẹ́sẹ̀ yọ̀ náà lọ́dà òkú sáǹfààní fún ọ kọ́lọ́ mọ́ jí orí mọ́ láyé lẹ́wọ̀sẹ̀ òkè òní jí orí mọ́ ká padà dé mọ́ láyé àti. Wà ló lọ bẹ́ẹ̀ kí lọ bẹ́ẹ̀ ti ṣe mọ́ tẹ́lẹ̀ ẹ jẹ́ lọ fẹ́lẹ́ ran tẹ́lẹ̀ tó bá kù kọ́ tà fáwọn ẹlẹ́ran.
Ṣé torí mi lẹ́sẹ̀ pé bí kókó? Lẹ́sẹ̀ ìmọ̀ ìgbìmọ̀ ọ̀tẹ̀. Ẹ wò mí wò, kò sí ìlú tí ń lè kógun jà, kò sí bàbá ọlọ́pàá tó lè kógun wọ̀lú mi. Bẹ́ẹ̀ni, ẹ kẹrù, ẹrù ìdá.
Ìdágìrì, kí ló dé tó ní àwọn ènìyàn lára?
Daniel! Ta ló ń bá mi sọ̀rọ̀? Ta ló sọ̀rọ̀ wọ? Ọ̀dẹ́kẹ̀ mi àti ẹjọ́ fojú rinjú. Tó o bá tún pè mí ó wọ wèrè. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ìdágìrì. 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 Èmi ò ní ọ̀rọ̀ tí mo fẹ́ bọ̀ sọ.
Ẹrù àwọn yìí ní kókó padà, bí bẹ́ẹ̀ kọ́ ó kábùkù.
Ẹyẹ fún dùgbẹ́dùgbẹ́ sára òkè ògbóró ọmọ nífò dùgbẹ́dùgbẹ́ ní gbogbo ẹ bọ́dà dúdú lọ́kọ̀ sọ fà. Ọ̀dọ̀
Gbẹ́nu rẹ dákẹ́, èmi ò sí nínú ẹgbẹ́ àwọn tí ó mọ̀ bọ́ tákùrọ̀sọ. Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun, mo dúpẹ́. Irú oore báyìí náà kò ní wọ́n lọ́dọ̀. Tá bá wá rí èèyàn tó fẹ́ irú oore báyìí náà, láìpẹ́ láì jìnnà, Elédùà ó ṣe. Ẹ ṣé gan, ẹ kú àjọyọ̀ o. Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀rẹ́ mi, agbẹ́wò ọmọ náà. Ẹ ṣeun.
Mo bá lọ́mọ jó. Mo bá lọ́mọ jó. Mo bá lọ́mọ jó.
Ọ̀yà pékélé.
Pékélé
Ọ̀yà pékélé pékélé mo bá lọ́mọ jó.
Pékélé pékélé. Pékélé pékélé mo bá lọ́mọ. Ọ̀rẹ́ mi. Pékélé pékélé mo bá lọ́mọ jó. Mo bá lọ́mọ jó.
Àsọ̀kò ní ọmọ ni ọ́ awáyé mọ̀jẹ̀ nìkan ọjọ́ wọlé tẹ́tẹ́tẹ́.
Nǹkan tó máa ṣe. Nǹkan sí fún yìí o. Sórí wo lóde mẹ́ta. Nígbà ọbẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ bí ẹni orí rẹ̀ pé. Nígbà mo ti wáyé tójú rẹ̀ ti yọ tó nú àpò. Kò dùn mí fún wọn. Sórí ìwọ mú ya ìlẹ́yìn tó ìpàṣẹ sílẹ̀ fi sìnyà wọn lọ ní ọkọ wọn tó ti wá lù gbogbo ara. Dákun bí ìbáṣepá ìlòjú ti máa ń dàwọ̀ náà láàmú. Sórí ìròyìn tó ròyìn nígbà tí ẹ gbà mú lára ọ̀pẹ nígbà yìí ń wọ̀pẹ̀ tèmi àti ẹ bá bọ́ bẹ̀ báyìí. Inú rẹ̀ lábọ́ sí wo abálòsùpá mẹ́sàn-án kà á gbọ́n tá ìjábọ̀.
Bàjẹ́ o, olólùfẹ́ wo ojú mi láì ṣe.
Báyìí èmi fún ara mi ni wọ́n ṣépè fún ọ tó rìn wọ́gbó.
Ó wù mí kémi àti rẹ kájọ jọ́ rẹ̀.
Kan fọ̀ọ̀kan nínú mi ò ní fi ọ́ sílẹ̀ mọ́ ìfẹ́ mi, mi ò ní.
Èmi náà wò ó, bó mú rẹ̀ ṣe wú gágá.
Èmi nìkan tán.
Àbí?
Ó rèrè jẹ lórí tó bá kú o.
Àṣẹ ó mọ iye ara rẹ ní kùsùọ gbé kò ní sálẹ̀ báyìí. Ọ tẹ̀lé mi, wọ́n mú ọdí ọdẹ ọmọ tó dágbálẹ̀ rẹ̀. Ọ lọ rí ibẹ̀ bàbá àtìyá rẹ̀.
Nínú mi tó lè dùn sí ọ.
Àgàní ọmọ ẹgbẹ́ gi. Ọsàn lè kúkú pé mi ò sí ń bẹ́ẹ̀ mọ́kàn bá mi ọmọ sọ́dọ̀ lórí burúkú.
Sáà jẹ́ wí tẹnu mi. Ọ̀rẹ́ ọ̀gbálájà kì í ṣe kì í ṣe.
Olúwa mi o. Wọlé ayé kí ló lọ kí màlẹ́ òde ẹ̀yin dà.
Àkànní ooo! Orí rẹ̀ burú ni. Sọ́kọ̀ rẹ̀ fẹ́ ta ni. Ayé rẹ̀ fẹ́ lọ ni.
Èyí fún ọ lówó ó bá ń ra àwọn nǹkan kan bọ̀ látọjà, ṣé yọ báwọn.
Ìyá wa, ẹ ní bínú, ìyá mi ti ní mọ́ jíṣẹ́ fún ìyá àjẹ́.
Odò ìfẹ́ wa tó ń ṣàn, odò ìfẹ́ wa tó ń ṣàn, ọba Ọlọ́run Elédùmarè kò má má jẹ́ kó gbẹ.
Má bínú Àkànní, mo kọ àmọ́ alápẹ̀rẹ̀ o. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Má bínú, nígbà tá a wà lọ́dọ̀ Yẹlẹ́mu lẹ́ẹ̀kan, kò jẹ́ irú kọjá gidi ló fi rọ́ọ̀kẹ́ mẹ́ta tó kó fún Yẹlẹ́mu, ó sì wá gbóngbó sí ara ó gbé jáde ní ìsìn.
Èèyàn yìí béèrè lọ́wọ́ Adélébọ̀ pé bo ló ti róyún sórí owó tí mo ná fún Yẹlẹ́mu lẹ́ẹ̀kan ànábọ̀ ni.
Ṣàǹgbá fọ́.
Wọ́n yìí pọ̀ ojú mi o, níbo ló máa ń kówó tí mo pa sí? Bóyá kejì wo ní ìròyìn. Ìsùn láàárọ̀, ìsùn lọ́sàn, ìfojú mi yìí ba oorun rí.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ má bínú, ẹ dákun, kí lẹ gbé forí, kí lẹ gbé forí. Owó ni bàbá.
Mọ̀lẹ́bí mi kí dáa síbi kan yá yọ lẹ́nu èso ni yọ lẹ́nu èyí kò yá ṣe bẹ́ẹ̀ lè dá èso wọn.
Ẹ wá mi wá, ẹ bá mi, Àkànní ọmọ mi sì tẹ́wọ́ gbowó lọ́yún. Àwọn èèyàn gbowó wá, wọn ò bá mi lé, wọ́n sì gbowó lọ, wọn ò sì jíṣẹ́.
Aṣọ tí ń bẹ lọ́rùn rẹ ni mo nífẹ̀ẹ́ sí.
Aṣọ àwọn ọlọ́lá ni. Bẹ́ẹ̀ ni, kì í ṣe aṣọ àwọn tálákà bí irú tiẹ̀ àbò oníbàárà lásán lásán.
Tálákà.
Ọkọ ìyá mi, má bínú.
Èsì lọ́fẹ́.
Má bínú, ọkọ ìyá mi.
Èsì lèsì lọ́fẹ́, fún lèsì, fún lèsì.
Èyí tí wàá ṣe tí gbogbo òlù pátá fi wá fi ìwà ìyànjẹ tí Àkànní hù níbi eré ìdíje ìjàkadì jìn.
Oyin rẹ ti ṣetán o, ó fẹ́ wọnú kókó ogi. Àrẹ̀mú, aṣọ tí ń bẹ lọ́rùn rẹ mọ̀ bọ̀.
Ara wèrè ọ̀dà.